Káàbọ̀ sórí ètò tòní.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú wa.
Ẹ sì kú fàájì òpin ọ̀sẹ̀ lọ́dọ̀ tìyín ń bẹ̀ wọ́n.
Èdè Yorùbá. Àṣà wa gbígbé lárugẹ.
Ó kí wa dáadáa. Ó ní sópin ọ̀sẹ̀ wa ń lọ bó ti yẹ kó lọ.
Ẹ̀ka àjọgbọ́. Lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká
Kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Ó yá, ẹ dákun, ẹ má bá mi pín dáadáa.
Ìkànnì yìí dèjì gbèdé. Ara ẹ wá wo kẹwàá kọ́gbọ́n. Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí. Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi. Àwa lánìlú, àwa náà là lórí. Àwa làlàṣà, ẹwà èdè wa ní. Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá ń bẹ níbí.
Olúṣọlá Adéwáyọ̀, mọ̀rọ́wọ́ ẹ̀.
Yẹ̀wò. Ìtàdáyébá, ìtàn ìṣẹ̀ṣe wa.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, mo rí ọ.
Ẹ máa gbọ́ wa níkànnì yóò.
Ìyá mi Òyetúnjí Olúwafúnkẹ́, mọ̀rọ́wọ́ yín o. Admin, mo rọ́wọ́ rẹ̀ náà o.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ. Àṣà wa.
Akíyọ̀mí bàbá mi, mo rọ́wọ́ yín, ẹ̀ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí o.
Ẹwà àṣà, ẹwà èdè.
Kò ní bàjẹ́ fèmí àti yín. A kú fàájì òpin ọ̀sẹ̀ yìí. Ǹjẹ́ ó tó kèmí àti yín ká máa dúpẹ́ bí?
Olúfẹ́mi ọmọ Àkànbí.
Ǹjẹ́ ó tọ́ sèmi àti yín láti máa yin Elédùà mi lógo?
Bàbá ẹ̀ débẹ̀ tó ń rè.
Onímọ̀ tún lọ́jọ́ kẹfà nínú oṣù kejìlá. Ah, ee.
Ọba tí gbógun ró ọ̀kàkà forí sọ.
Mélòó ló tiẹ̀ kù kọ́dún yìí ó parí ná?
Ó dúró ní ìsàlẹ̀ wọn fún mi lóyìn.
Ọjọ́ mélòó gan ló kù? A lè sọ pé oṣù mélòó mọ́.
Fún mi lóyìn àgbo.
Ọjọ́ ló kù tèmi àti yín ń kà báyìí.
Bí olóòtú wa.
Nínú ọjọ́ 31,
Èdè Yorùbá.
tá a bá yọ 6 kúrò ńbẹ̀, ó kù ọjọ́ 25 báyìí tí oṣù yìí ó parí o. 25 ló kù.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ah, kábíyèsí rẹ̀ Elédùmarè.
Ẹ jẹ́ ká jọ
Ẹ̀yìn àmọ́ kà á yóò mọ̀ wálẹ̀ ni.
Ẹwà èdè Yorùbá náà.
Èmi àti yín tá a jọ pa lákọ̀ọ́kọ́ náà lájọ pariwo ọdún tuntun nínú ọdún tí ń bọ̀ wá. Èmi àti yín tá a jọ bẹ̀rẹ̀ oṣù àkọ́kọ́ nínú ọdún yìí, tọ́lọ́ ọba mi ọlọ́jọ́ òní sì lọ́rẹ̀ ẹ̀mí wa tá a jọ dóṣù kejìlá.
Ẹ wá kọ́ nípa èdè wa.
Ẹ wò ó, kí ló wá dé? Kò lọ́lọ́ nìkankan bá a bá jọ parí ọdún yìí tá a sì jọ kálẹ́lúyà, àbí tá a jọ pariwo alihamudulilayi, tó wá dinú ọdún tuntun tá a wá ń pariwo happy new year, èmi àti yín sọ wá kéré nínú tọ́lọ́run lè ṣe ni. Èmi àti yín tẹ̀ ń wò mí yìí, àjọ parí ọdún yìí ni o.
Bá ń bẹ níbí. Ìṣẹ̀ṣe àṣà.
Ẹ wò ó, a sì wá ní parí ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Nínú ọlá, nínú ọrọ̀ ni, nínú ayọ̀ àti ìdùnnú lèmi àti yín láfijọ́ parí ọdún yìí. Torí pé kíni, èmi àti yín àti fi ṣàwọ̀ amúra. Wọ́n ní kí n la wọ amúra ṣe àwọ̀ amúra àmújẹ ni o. Èmi àti yín àti mọ́dún ìjẹ náà, oyè yìí ṣe àti tí mú jẹ náà, ìwo náà, ìwo pàǹpà. Èmi àti yín làjọ kẹ́yìn ọdún yìí, a sì jọ rẹ́yìn ọdún yìí ni. Torí pé kíni, èmi àti yín àti fi dá kínní kan ẹgbẹ́, àti fi dẹ́gbẹ̀ra ni àìkú, àti fi dẹ́gbẹ̀ra èmi àti yín. Ọdún yìí a ó làjà dáadáa, ayọ̀ ayọ̀ báyìí lèmi àti yín ò fi sọdún láti fi lọ́jọ́ yìí já o.
Ẹ ti gbọ́ bí gbogbo rẹ̀ ṣe ń kú bí òjò. Àfihàn tí ọba sí nígboro ayé ni ó sọ pé wọn
Gbọ́n pa ìkànnì ẹwà èdè.
Níbi kágbàsá Yorùbá lárugẹ kí gbogbo rẹ̀ hàn.
Ẹ ṣe gbogbo èyí tẹ̀ ń wo ètò yìí pátápátá, mo kì í yín. Ó yá, ẹ dákun, ẹ bá ń pín ètò yìí káàkiri. Ntẹ̀mí àti yín ó tún gbéyàwó lónìí. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ àbámẹ́ta báyìí.
Ẹni ń bẹ ní.
Ọjọ́ ajé tó kọjá, ṣe bá a pàdé ara wa lórí abala àtúpalẹ̀ òwe.
Ọmọ Kẹ́hìndé pẹ̀.
Ọjọ́rú náà ńkọ́, ṣe bá a tún pàdé lórí ẹwà ìdílé Yorùbá.
Níbi tá a ti mọ̀ ń gbéyẹ̀wò gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé Yorùbá, gbogbo ohun tó yẹ kí Yorùbá kó mú lọ́kùnkúndùn dáadáa gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa.
Pariwo.
Tiwa náà là.
Ẹ wò ó, lọ́jọ́ òní, ọjọ́ Àbámẹ́ta, mo kí yín, ẹ kú iṣẹ́ látàárọ̀, èyí tẹ́ ẹ bá lọ bí iṣẹ́ o.
Ẹwà èdè.
Rẹ̀ ní.
Ẹ̀yin tẹ́ ẹ sì ní sẹ́ńgẹ̀lì kan sẹ́ tẹ́ ẹ lọ ṣe látàárọ̀, mo kí yín o.
Bí Yorùbá.
Òde òdùn bí wọ́n ní ọ̀dẹ òdùn bí ó ti kú òlọ́rọ̀ ẹni tá a bá lógùdé bàbá rẹ̀ tó gbẹ́mu síta tí sì mẹ́mu.
Padà bòrò.
Ẹ wo èmi àti yín, bó o ní sópin ọ̀sẹ̀ wa ṣe ń lọ bó ti yẹ kó lọ.
Àgbàlagbà.
Fẹ̀yìn tẹ́ ẹ ti padà wá sílé, àkìyìn ẹ̀kú àtàárọ̀ o. Ẹ̀yin tẹ́ ń bẹ ńlé náà ń kọ́, akíyín. Ẹ̀yin tẹ́ ń bẹ ń biṣẹ́ àbẹ́yìn tẹ́ sì wà ń bẹ̀ tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ mọ́ gbàgbé pé alẹ́ ti yín níbì kan ṣebí àárọ̀ àwọn kan ló jẹ́, àárọ̀ àwọn kan sẹ́, ṣe bọ́ọ̀sán àwọn kan ló sì jẹ́.
Ni ó sì.
Èyí fi títóbi Elédùmarè hàn ni o. Ẹ̀yin tẹ́ ẹ ti parí sẹ́ńgẹ̀lì àbẹ́yìn tẹ́ ń ṣe lọ́wọ́, akíyín o. Ẹ̀yin aláyẹyẹ ìgbéyàwó, ẹ̀yin òkú àgbà, ẹ̀yin ọlọ́jọ́ bí, ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ ń ṣèrántí ohun rere kan tẹ́ ẹ ti ṣe tàbí tó ti kọjá sẹ́yìn, àkìyìn o, abáyín yọ̀ o, àfẹlẹsítẹ́tì pẹ̀lú yín o. Ayọ̀ báyìí lèmi àti yín lámọ̀ rí bára wa ṣe o. Ẹ kú dìde o, ẹ kú náwó o, ẹ ṣeun o, ayọ̀ la fi gbà o, ànífẹ́ irú lámọ̀ fi san o, àmọ̀ráre bára wa ṣe o. Ẹ ṣe, ẹ mọ́ gbàgbé o, aṣọ yín ẹ ti sanwó tán, ẹ ti sanwó tán, ẹ ti mọ irú kíkì ń mo kí yín dáadáa. Ẹ ṣeun. Irú kíkí báyìí lámọ̀ ríra wa kí, irú kíkí báyìí sẹ́, kíkí ayọ̀ lèmi àti yín ó mọ̀ kíra wa. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò Fàájì Òpin Ọ̀sẹ̀ lẹ́tọ̀.
Gbogbo ọmọ Yorùbá pátá o, káàkiri ayé. Ẹ má jẹ́ àgbàgbé àṣà wa, ká má pa àṣẹ ṣe kí.
Bámi Adéwọlé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ká gbàṣà yìí lárugẹ, gbogbo ọmọ Yorùbá pátápátá.
Bámi Bákàrè, mo kẹ́yìn náà, ìyá mi àmọ́ ó, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Àbámẹ́ta báyìí. Ẹ má jẹ́ kí a fi ètò yìí ṣe tọjọ́ Àbámẹ́ta nìkan o. A fẹ́ máa rí yín lọ́jọ́ Ajé torí pé ẹ̀kọ́ ń bẹ ń bẹ tá à ń kọ́ra wa dáadáa. A sì fẹ́ máa ríra wa ní gbogbo ọjọ́rú nírú ẹwà ìdílé Yorùbá, torí pé àwọn tá a bá kọ́ nínú àwọn nǹkan wọ̀nyí, a máa béèrè rẹ̀ nínú àwọn ìbéèrè. Ẹ wo, ẹni tí ò bá sì ti wá gbà béèrè, ó túmọ̀ sí pé wọn ò sí ní kíláàsì lọ́jọ́ Ajé àtọjọ́rú nu o. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ mọ àṣírí kò mẹsẹ̀ ó yọ, ẹ̀yin sáà mọ̀ darapọ̀ mọ́ wa ní gbogbo àwọn ètò wa pátápátá. Kò bá mi ọlọ́jọ́ òní kò ní jó sú èmi àti yín o. Olúwàfẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olúpàkó àwòdó. Èmi lọ́mọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, sàárẹ̀ olódò kan ò tàràrà, sàárẹ̀ onígi àìmọ̀, olókè àgbọ̀nà, olódò sọ̀ọ̀sẹ̀. Gbogbo tí mo dákọ̀ pátápátá, iṣẹ́ ń bẹ́ ń sàárẹ̀ olúpàkó kò yín gín, bẹ́ẹ̀ sì ni ò yí padà. Tẹ́ ẹ bá wá dé sàárẹ̀, ẹ bá ń kí bàbá mi o, ẹ bá ń kó lúpàkó tìlú sàárẹ̀ o, ẹ bá ń kọ́ bá mi, ẹ bá ń kọ́ bá mi Haruna Pẹ́ńpẹ́ bí àṣà Suleiman ọkọ̀ yaríyàn, ẹ bá ń kí bàbá yìí. Ẹ̀nà kù sẹ́ẹ̀lú, wọ́n sì kú ayẹyẹ, ẹ kú ayẹyẹ ti Eléṣà tìlú Òkè Ọdẹ o. Ẹ bá ń kí bàbá yìí, ẹ̀nà kú ayẹyẹ, torí pé nílẹ̀ gbóná pátápátá, nílẹ̀ gbóná ní gbogbo abẹ́ àbí ká sọ pé ìfẹ́ ló dùn tó fi dé gbogbo àwọn Ganmọ, ẹ̀yìn tẹ́ jòkó ń Ganmọ lórí àga wọn, ilẹ̀ ìfẹ́ ló dùn lẹ́wà, ilẹ̀ sàárẹ̀ lẹ́wà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ wá bá ń kí bàbá yìí torí pé wọ́n gbàlejò àwọn lọ́balọ́ba níbi tán ti fọba jẹ nílùú Òkè Ọdẹ. Sẹ́mi pé ó ti tó bí ọjọ́ mélòó kan tó ọba Òkè Ọdẹ ti gbẹ́sẹ̀ tó ti wàjà, wọ́n fi Eléṣà míì jẹ nílùú Òkè Ọdẹ o. Ẹ mọ̀ bá ń kí bàbá yìí, wọ́n kú àlejò, wọ́n sì kú àlejò ọba tuntun. Ìgbà ọba yìí yóò rọ gbogbo ọmọ ìlú Òkè Ọdẹ nílé lóko lẹ́yìn odi, yóò rọ̀ wọ́n lọ́rùn o, yóò rọ̀ wọ́n lọ́rùn dáadáa. Ẹ bá ń kólúpàkó lu sàárẹ̀ o. Ẹ sì bá mi kí gbogbo àwọn olóyè náà láàfin. Ẹ wá bá mi kí gbogbo àwọn ọ̀tọ̀ǹkùlú, gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì tẹ́ ẹ ti wọlé sórí ètò yìí, ẹ mọ̀ bá mi kíra yín o. Gbogbo àwọn olólùfẹ́ wa èdè Yorùbá ni mo kí yín, èèyàn pàtàkì ni yín. Bẹ́ẹ̀ ń bá ń gbọ́ VIP, ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe vulnerable people, very important personality, ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Níbi ká sọ̀rọ̀ ìsítí ìtàn àwọn akíkanjú Yorùbá tó ti lọ láyé lórí ẹwà èdè náà ni ó. Gbogbo ayé pátápátá, ẹtúyáyá ẹtúyáyá, ẹja máa gbọ́ ètò yìí látẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, mú kí yín dáadáa.
Tiwa ní àṣà wa ní gbígbé lárugẹ. Gbogbo ayé pátápátá, ìfetísílẹ̀ kẹ́ ẹ̀ mọ́ gbọ́ Olúwafẹ́mi ọmọ Àkànbí lórí ẹwà èdè Yorùbá. Gbogbo ayé pátápátá, ẹ má jẹ́ gbàgbé ìṣẹ̀ṣe Yorùbá, ẹ má jẹ́ gbàgbé àṣà wa. Àṣà wa gbígbé lárugẹ lórí ẹwà èdè Yorùbá náà ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ṣe pé èmi àti yín a ní láti mójútó dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan gẹ́gẹ́ bá a sì ṣe máa ń pariwo lórí ètò yìí. Á ń bọ̀ wá, ń bọ̀ wá. Ṣẹ́yìn ń gbọ́ mi dáadáa ń bẹ̀ ń? Ṣẹ́ ń gbọ́ mi dáadáa? Ẹ dákun, ṣẹ́ ń gbọ́ mi dáadáa?
Orí wa bá mi ṣe o, orí mi jọ̀wọ́ jàre. Orí wa bá mi ṣe o.
Tó bá ń já kiri lọ́dọ̀ tìyín, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ mi dáadáa, ẹ jẹ́ kí n mọ̀, ẹ dákun.
Orí mi dákun jọ̀wọ́ jẹ́ rówó ṣayé, lówó ṣayé. Orí wa bá mi ṣe o, orí mi.
Ṣé ń gbọ́ mi dáadáa ń bẹ̀ ń? Ẹ̀hẹ́n, tó bá ń jáde bó ti yẹ kẹ́ mọ́ gbọ́ mi, ẹ kàn sọ pé ẹ̀ ń gbọ́ mi, ẹ sọ pé ẹ̀ ń gbọ́ mi.
Orí mi jọ̀wọ́ jàre. Orí mi dákun jọ̀wọ́ jẹ́ rówó ṣayé. Àpèrè babaláwo.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ mọ̀ bá mi kọ́ pé ń gbọ́ mi dáadáa. Tí ò bá yàtọ̀ síbẹ̀ ṣe mọ́ ń gbọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ sọ pé ń gbọ́ dáadáa.
Kan ṣoṣo gírogíro. Wọ́n ní kí orí kára ńlẹ̀, ẹbọ ni wọ́n ní kó wá ṣe. Wọ́n ní kó mọ̀ bọ́rí, ó sì gbẹ́bọ ńbẹ̀ ló bá ṣẹbọ. Ojú wa ojú borí dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, orí mi ò
Ẹ ṣe, ìyá mi fún mi láyọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ṣé ń gbọ́ mi dáadáa? Tẹ́ ẹ bá ń gbọ́ dáadáa, ẹ dákun, ẹ sọ pé ń gbọ́ mi.
Ẹlẹ́ni imú wa imú borí dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, orí mi ò ṣàìdẹ́lẹ́ni. Ẹnu wa ẹnu borí dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, orí mi ò ṣàìdẹ́lẹ́ni. Ọrùn wa ọrùn borí dúró.
Ẹ ṣe, ìyá mi Oyètúnjí, ọláwọn ń gbọ́ mi dáadáa.
Gbogbo ara wa gbogbo ara borí dúró kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, orí mi ò
Bàbá mi wo làbí Timothy, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ sọ pé ń gbọ́ mi. Olúṣọlá Adébáyọ̀, ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ká tó tẹ̀síwájú ni ò, torí pé ó ń ṣe ọwọ́ kan jà mọ́ lọ́dọ̀ tèmi ń bí. Ṣé ń gbọ́ mi dáadáa?
Orí mi jọ̀wọ́ jàre. Orí mi.
Àbí tẹ̀yin bá ń gbọ́ mi dáadáa, ẹ sọ pé ń gbọ́ mi o.
Orí mi mo pè ọjẹ́ mi ní òde mi dá.
Tó o dáa, tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, ó ti tán. Tẹ́yin bá ti ń gbọ́ mi, ó ti tán o, ó ti tán, ó ti tán, kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ẹ káàbọ̀ sórí ètò tòní.
Jáfìlà Abuja orí lọ́pọ̀ lọ́ fi wẹ̀ tiẹ̀ lódò, dákun orí mi gbè mí. Orí mi gbè mí jẹ́ lówó.
Ẹ ṣeun, ìyá mi àmọ̀ ó mọ̀rọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ọba mi lẹ́dùnmarè náà ó gbóhùn yín o, ó gbóhùn yín dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun, ó dá.
Orí mo ní mo fẹ́ di ọlọ́rọ̀ wọn lórí ní kí n bá sọ gbogbo rẹ̀.
Àwọn nǹkan kan bẹ tẹ̀mí àti yín tá a máa ń gbéyẹ̀wò lórí ètò yìí.
Bá bọ̀ kílẹ̀ rọ wọn lórí.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Ṣe rí àwọn àṣìṣe kan bẹ tó ṣe pé téèyàn bá ṣe é, kódà ó lè mọ́ farahàn gẹ́gẹ́ bí àṣìṣe o.
Bọ́ sàdákùn jẹ́.
Ẹni tó sì ń ṣe gan ni, kódà ó lè mọ́ mọ̀ pa àṣìṣe ló ń ṣe. Ẹ má jẹ́ kí n tàn yín.
Orí mi àpérè.
Ṣùgbọ́n nígbà tó bá wá dọjọ́ iwájú, kódà ẹni ń gan tiẹ̀ lè mọ̀ sí ń bẹ̀ mọ́, kó ṣe pé àwọn ọmọ ọmọ rẹ̀ ni ó wà ń bẹ̀.
Bọ́yọ̀ ọjọ́rí lákè gbọ́gbọ́gbọ́ lọ.
Gbà náà làwọn àṣìṣe ọjọ́ sí yẹn wà mọ́ yọjú jáde o.
Iyọ̀ àtètè gbé ní kúkú.
Ìdínú tá a fi ń pariwo ńlẹ̀ Yorùbá pé ẹ jẹ́ ká mú àṣà wa àti ìṣe wa, ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn dáadáa o.
Orí ń bẹ.
Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i.
Ẹbọ ni wọ́n ní kó ṣe. Ó sì gbẹ́bọ níbẹ̀ orúbọ. Ǹjẹ́ orí mi lànà kò mí dákun.
Ọmọ Yorùbá àtàtà, ìṣe mi àti yín yóò sojú ẹ̀mí wa o.
Kó ọmọ aráyé.
Ọba mi ọlọ́jọ́ òní kò sì ní kìdí àìmọ̀ ṣe sẹ́nìkọ̀ọ̀kan wa.
Bí ọ̀gẹ̀dẹ̀ bá so lóko ọmọ aráyé lànà kan orí èkó.
Ẹ ṣeun, ẹ ṣeun, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, ó ti yé mi. Ẹ ṣeun dáadáa, ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àti yín. Lórí fàájì òpin ọ̀sẹ̀ tòní, Ìbéèrè ń bẹ tẹ́ bí abala tẹ́ ti mú béèrè, abala tẹ́ sì ti pè wọlé tá a ti mọ béèrè béèrè lọ́wọ́ yín. Àmọ́ ẹ má jẹ́ kí n tàn yín o. Ẹni ẹ jẹ́ ká múra lẹ̀ dáadáa, gbọ́dọ̀ gbà béèrè o, a gbọ́dọ̀ gbà béèrè dáadáa, torí pé ẹni tá a bá rù ńkọ́, ó yẹ ká mọ̀ ń tá a fara ṣe o. Bẹ́ẹ̀ ni bá rù, ó yẹ kẹ́ni mọ̀ ń tó fara ṣe. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ jẹ́ ká lo àkókò yìí ká fi kí gbogbo àwọn ọmọ Òkè Ọdẹ pátápátá o. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, a kí yín o. Ẹ̀yin ọmọ Òkè Ọdẹ, ẹ̀yin ọmọ Òkè Àgùnlà, a kí yín o. Ẹ kú oríire tọba tuntun tó jẹ ní ìlú Òkè Ọdẹ o. A kí gbogbo yín dáadáa. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń wọ ẹ̀yìn, tẹ́ ẹ bá ń tẹ̀lé wa, ó ti tó bí ọjọ́ mélòó kan tí ọba ìlú Òkè Ọdẹ ti gbẹ́sẹ̀ o. Lẹ́yìn tí gbogbo rògbòdìyàn tó sì wá ṣẹlẹ̀ ńlú Òkè Ọdẹ tó ṣẹlẹ̀, gbogbo àwọn èèyàn tọ̀nkọ̀lúùlú wọ́n bá àwọn Òkè Ọdẹ bá wọn kẹ́dùn dáadáa. Èyí tẹ́ ẹ̀ bá sì gbàgbé, gómìnà ìpínlẹ̀ Kwara, bàbá wa Abdulrasaq Abdulrahman, ọmọ ìgbéra wọn lọ lú Òkè Ọdẹ, wọn lọ bá wọn kẹ́dùn nípa rògbòdìyàn tó ṣẹlẹ̀. Níbẹ̀ náà ti wá fìdí ẹ̀ múlẹ̀ pé Òkè Ọdẹ ó jọba o, Òkè Ọdẹ sẹ́ yóò jọba tuntun. Èyí tá a sì wá dúpẹ́ lọ́jọ́ àná, àwọn ìlú Òkè Ọdẹ wọ́n jọba lánàá o. Eléṣà tìlú Òkè Ọdẹ, àkìyìn bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Àsìkò tiyín yìí yóò rọ gbogbo ọmọ ìlú Òkè Ọdẹ lọ́rùn o. Lásìkò tiyín yìí sẹ́, ilẹ̀ gbóná yóò mọ̀ lọ wájú o. Ìwájú ìwájú báyìí ṣe bóun lọ̀pá ìbìtì mọ̀ ń ré sí, ọ̀pá ìbìtì Òkè Ọdẹ, ìwájú ni mọ̀ ń ré sí ń gbà tìyín o.
Orí mi ìwọ ní ike sí.
Àwàsẹ́yìn báyìí ṣe bóun náà ń pe tirẹ̀, gbogbo ibiṣẹ́ kẹ́mọ̀ wà sẹ́yìn nígbà tìyín nílùú Òkè Ọdẹ o. Àkìyín, ẹ káàbọ̀ sórí àpèrè àwọn baba ńlá baba yín. Eléṣe ẹlẹ́sà tìlú Òkè Ọdẹ, àkìyín o, ẹ káàbọ̀ sórí ètò. Ìgbà tí yóò rọ̀ wá lọ́rùn o. Ẹ mọ báńkì gbogbo ọmọ ìlú Òkè Ọdẹ sẹ́rí fọ́nrán alẹ́ yìí, ẹ wá ẹsẹ̀ mi ní àǹfààní kan, ẹ bá ń pín fọ́nrán. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọmọ Òkè Ọdẹ kan, tàbí tẹ́ ẹ bá mọ ọmọ ìlú Gbónà, tàbí tẹ́ ẹ bá mọ àwọn tá à ń pè ní Yorùbá, tẹ́ ẹ bá mẹ́nìkan lọ́rẹ̀ẹ́, ẹ dákun, ẹ bá ń pín fọ́nrán, torí pé n tá a fẹ́ sọ lórí Òkè Ọdẹ lálẹ́ òní, n tá a ti ń pariwo tipẹ́ ni o, n tó sì yẹ kémi àtìyín tó yẹ ká gbọ́, ká sì mítí ká àbí ká fìtí gbéyàwó ọ̀rọ̀, n tó sì yẹ ká pín káàkiri ni kí tó lórí tẹ̀lẹ́mù kí gbogbo wa ká gbọ́. Sáàrí kọ́gbọ́n là á fi ṣe ni àbáríkọ́ṣe. Ìlú Òkè Ọdẹ yìí ṣèlú kékeré o, ṣùgbọ́n kí ló dé? Igi tá a bá fojú ré náà, irú igi bẹ́ẹ̀ mọ̀ lè gbójú lọ́wọ́ ẹ̀ ni.
Orí mi má burú.
A gbé ọ̀rọ̀ ìlú Òkè Ọdẹ wò lónìí. Àwọn kankan bẹ tá a ti ń pariwo rẹ̀. Èmi àti yín, ẹ jẹ́ ká jọ mẹ́nu débẹ̀ nílùú Òkè Ọdẹ. Kò ní bàjẹ́ fèmi àti yín. Ó yẹ bá ń pín fọ́nrán yìí, ẹ bá ń pín.
Orí mi má burú o. Orí mi gbà mí o.
Síwájú kí n tó tẹ̀síwájú ní Òkè Ọdẹ, ẹ mọ́ múra lẹ̀, torí wọ́n mọ̀ ti béèrè bọ̀ láàrin ni wọ́n mọ̀ ti béèrè bọ̀ láàrin. Ẹ̀yin tí ń bá tí rí yín, tí ń tí kí yín, wọn ò tí ì rí yín ni o. Ẹ sáà mọ, ẹ mọ tẹ̀lé wa, ẹ sì mọ bá ń kí gbogbo ọmọ Òkè Ọdẹ pátápátá. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ lọ́rẹ̀ẹ́ lókè Ọdẹ, ẹ̀yin tẹ́ ẹ lọ́kọ lókè Ọdẹ, àbẹ́yìn tẹ́ ẹ jí ọmọ fẹ́ lókè Ọdẹ, jí ọmọ fẹ́ bò, ẹ̀yin tẹ́ ẹ fọ́mọ lókè Ọdẹ, ẹ jẹ́ n sọ báwọn. Ìwọ tó ṣe pé girlfriend tiẹ̀ ń ọmọ Òkè Ọdẹ ni. Ó yá, ẹ fi fọ́nrán yẹn fi ránṣẹ́ sí wọn pé ìlú Òkè Ọdẹ ó là ń lọ lórí ètò lónìí, lórí ẹwà ìdílé Yorùbá lábala fàájì òpin ọ̀sẹ̀. Kò mẹsẹ̀ ó yọ ìlú Òkè Ọdẹ láti yọsẹ̀ talẹ́ òní o. Wọ́n sì lẹ́kọ̀ọ́ kan báyìí là ń yọsẹ̀ lẹ́kù. Bàbá yọ méjèèjì, onítọ̀hún ó fẹ̀jẹ̀ yóò àbí yóò dẹ́bọ̀ra elépo.
Orí níbi ẹgbẹ́ bá ti náwó. Má jẹ́ báwọn náà tún bẹ ṣàánú mi ni. Orí bá mi ṣe. Níbi ẹgbẹ́ bá ti yọ jẹ́ mọ́ rí ọ ní ẹ̀dá mọ́ jẹ́ náà tú lásán dákun.
Ẹ máa sàmí, ẹ máa sàṣẹ sàdúrà tí bàbá yìí ń gbàdúrà. Orí ló yẹ kémi àti yín ká máa bọ̀. Wọn nígbà tí orí ń gbóni, níbo lòṣà wà?
Orí mo
Wọ́n ní àbá sì fi wọ́n ní wọ́n là bá fò sálẹ̀, orí ẹni là bá bọ̀. Torí pé bá a ti wáyé parí láàrí o, ìṣẹ́ bọ̀ ń ṣògùn, ọ̀bá àṣẹbọ ọ̀bá àṣògùn, bá a sì wáyé parí láàrí o, orí lóníṣe o, ẹ̀dá làyàn mọ́ o. Orí èmi àti yín yóò gbè wá o, orí èmi àti yín sẹ́ yóò gbè wá, orí wa ò ní takò wá o, torí pé orí báyìí lẹja fi ń lagún olófin la bú o. Bí eku ó bá sì wá sàá tiẹ̀ tí ó kọ́lé lórí, orí ni ó fi là o. Èmi àti yín sẹ́, orí yóò lànà rè kàn wá o, orí yóò lànà rè kàn wá o. Ẹ káàbọ̀ sórí ètò yìí, gbogbo ọmọ ìlú Òkè Ọdẹ, mo kí yín o. Bá a gán dòṣì, ọ̀rọ̀ ń bọ̀, mo tí ì dé.
Mo ké sí o, ẹ̀dá mi, ìwọ mo pè o, jẹ́ mi ní o tèmi, orí kọjọ́ tó lọ jẹ́ làláwùjọ, kí n lówó kí n soríire, orí mi wọ ni.
Ẹ mọ̀ pé à ń sọ àwọn nǹkan kan
Orí mi ṣàánú.
nípa orúkọ tó sì ṣe pàtàkì dáadáa. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ bá mọ orúkọ ọba ìlú Òkè Ọdẹ tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ, ẹ bá ń dárúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ó kéré àòrírú ẹ̀rí, ẹ bá ń dákọ mẹ́ta tàbí ẹ̀mẹ́ta nínú orúkọ bàbá yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, kí lorúkọ Ẹlẹ́sà àtìlú Òkè Ọdẹ tó ṣẹ̀ṣẹ̀ jẹ? Ẹlẹ́sà àtìlú Òkè Ọdẹ, ẹ bá ń dárúkọ rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀. Ó yá, ó yá, ó yá, ẹ bá ń dárúkọ rẹ̀, mo ti fún yín láyè tó. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nù, ó yá.
Ogún ọ̀nà ni ó jẹ́ ń gbó, má jẹ́ ń gbógun ẹni yẹ̀nà, ibi pìtìpìtì làbọ̀nà. Gbogbo orun tí ń bẹ lórí ààfin ewu ní ṣe, orí mi má jẹ́ sọ́rẹ́nu dákun. Orí mi wo bí rèsì mi dé, ẹsẹ̀ mi wo bí rèsì mi rè.
Ó yá, ó yá, ẹ má bá ń dárúkọ bàbá yìí.
Títí orí mi ò sá.
Ẹ má bá ń dárúkọ bàbá yìí, ẹ má bá ń dárúkọ rẹ̀. Ẹ ṣeun, ìyá mi Olúwa Bùkọ́lá, mo rọ́wọ́ yín o.
Adé nílékè.
Àkànní Olúwa Ṣẹ́gun, mo rọ́wọ́ rẹ̀.
Orí mi ń gbé mi lékè kí n là.
Olúṣọlá Adébáyọ̀, bẹ́ẹ̀ ni mo rí ọ.
Kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá, káyé mi tòrò bí omi àfòwúrọ̀ pọn.
Ẹ bá ń dárúkọ ọba ìlú Òkè Ọdẹ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́, Ẹlẹ́sà tìlú Òkè Ọdẹ, ẹ bá ń dárúkọ bàbá yìí o, èyí tẹ́ ẹ bá mọ̀. Ọmọ Yorùbá àtàtà, mo fẹ́ kẹ́ gbó tìtà kẹ́ fi jòkó o. Ọ̀rọ̀ ń bẹ lálẹ́ òní lórí Òkè Ọdẹ o, ọ̀rọ̀ ń bẹ. Ẹ gbọ́ wìnrìnwìnrìn lórí Òkè Ọdẹ lónìí. Kì í ṣiṣẹ́ ní tí ò dáa, ní tó dáa ni, àmọ́ èmi àti yín ó yẹ ká mójútó dáadáa.
Orí mi ìwọ mòrò fún kó gbọ́ dàṣẹ. Ọ̀sẹ̀ ló ní kó ṣe, àṣẹ ló ní kó ṣe. Ọjọ́ tá a bá ṣẹ̀ la bọ́ ṣẹ. Ọjọ́ tá a bọ́ ṣẹ̀ la bí ṣẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àti yín o. Ìlú Òkè Ọdẹ, ẹ kàn jẹ́ kí n sọ ní ráńpẹ́, ṣùgbọ́n ibi tí mò ń lọ lónìí, ṣe mọ̀ pé a máa ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lórí orúkọ. Ẹni tó kọ́kọ́ dárúkọ orúkọ mọ̀ nìkan dáńtòótọ́, gbogbo kọ tẹ́ ẹ sì dá bẹ́ẹ̀ ni ẹ gbà á, gbogbo ohun tẹ́ ẹ bá fi dá. Àfi tá a bá wá parí ètò yìí, tá a bá wá gbọ́rọ̀ gangan, bẹ́ẹ̀ bá wá dá lọ́nà mi, ọlọ́pàá gan-an wà gbé yín, tàbí kọ́ ọlọ́pàá Òkè Ọdẹ kó wá mẹ́nì kọ̀ọ̀kan wa o. Orúkọ ṣe pàtàkì nílẹ̀ Yorùbá o. Àbẹ́ ẹ̀ gbọ́, orúkọ ṣe kókó nílẹ̀ Yorùbá o. Yorùbá ò sì kì í forúkọ ṣeré bó ti wù kó mọ o.
Jẹ́ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Àṣà wa níṣẹ́.
Eléṣe ti Òkè Ọdẹ, ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ. Ìyá mi Bùkọ́lá Àmọ̀ó, bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ kọ́kọ́ dárúkọ bàbá yìí, orúkọ tẹ́ ẹ dáhùn bẹ́ẹ̀ ni wọ́n fún yín, àmọ́ ọ̀rọ̀ ń bẹ ń bẹ o, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, egun àlárẹ̀ o. Ìyá mi Olúwa Bùkọ́lá Àmọ̀ó, ẹ̀yin lẹ kọ́kọ́ dárúkọ rẹ̀, mo fún yín, mo fún yín o, mo fún yín.
Àṣà wa níṣẹ́, ṣe bá wa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ àgbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Látẹnu ọmọ yín Olúwafẹ́mi.
Ṣe rí tí àwa Yorùbá tá a bá ń sọ̀rọ̀ nípa orúkọ, Yorùbá mọ̀mọ́ ń tán rí.
Parapọ̀ kájọ gbé ìkànnì.
Wọ́n ní tójú àgbà sì rí ni tó fi jìn, tójú ọmọ ẹdẹ kan bá rí, ó ṣeé ṣe kí lójú bẹ́ẹ̀ mọ̀ ríran mọ́ o. Wọ́n sì lójú tó bá ti rí gẹ̀lẹ̀dẹ́, ó ti dópin ìranu.
Nínú orúkọ bàbá yìí, gẹ́gẹ́ bí orúkọ tí ìyá abilékọ Olúwabùkọ́lá Àmọ̀ó dá, Ọba Muftau Ṣáàbà Adébáyọ̀, òun ni ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ nílùú Òkè Ọ̀dẹ o.
Ìṣẹ̀ṣe ní ká máa.
Ibi tọ́rọ̀ wá wà rèé o.
Ìṣẹ̀ṣe ní
Lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí, awuyewuye ṣẹlẹ̀.
àwọn bàbá wa fi sílẹ̀.
Nígbà tí bàbá yìí tán kọ́kọ́ wá, tán wá di pọ́n wá farahàn gẹ́gẹ́ bí ọmọ oyè, awuyewuye mọ̀ ṣẹlẹ̀ lórí orúkọ bàbá yìí pé bó ni Yorùbá ṣe ń jẹ́ Ṣíàbà. Ẹ̀yin tẹ́ ẹ bá sì jọmọ ìpínlẹ̀ Kwara dáadáa, ìwọ̀n sọ ọmọ ìpínlẹ̀ Kwara tán bí sílùú Èkó o, tàbá àwọn kan tán kàn wá láti ìlú kan tán làwọn ń jẹ́ ọmọ Kwara, tó ṣe pé ọmọ ké làwọn náà, àmọ́ wọ́n yìí sọmọ Kwara, ọmọ ìpínlẹ̀ Kwara gidi dáadáa tó sì mọ tìbú àtòrò ìpínlẹ̀ Kwara dáadáa.
Tí àṣà nípa tí
Tí n bá sọ pé Ṣíàbà, ẹ dákun, ibo ló kàn ń ti wá? Ó yá, ẹ tiẹ̀ pé ìlú kan mọ̀ tó máa ní Ṣíàbà, ìlú kan bẹ táwọn kan mọ̀ ń pè tẹ̀lé, torí pé ọkùnrin kan bẹ tó gbajúgbajà nípínlẹ̀ Kwara o.
Yorùbá ní kẹ́.
Ó yá, ẹni bá mọ ẹni òun, ẹni bá mọ, ẹ bá mi pé ó kọjá ẹ kan pé Ṣíàbà, ẹ wá pẹ̀lú rẹ̀ mọ́ ń mọ̀ bóyá ẹ mọ̀ tòótọ́. Ẹni tó bá gbà á, nǹkan bẹ̀ fún tọ̀hún náà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nù. Ó yá, Ṣíàbà, ẹ bá ń fi ìlú kan tẹ̀lé kí n wá mọ̀ bóyá ń tòótọ́ òun lẹ mọ̀ tí ń sọ lórí ètò.
Ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí, òun ló ń gbàṣà lárugẹ o, ẹja gbárùkù tí í ṣe. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Àṣà ìsọmọ lórúkọ.
Ìyá mi Oyè Bùkọ́lá, ìyá mi Olúwa Bùkọ́lá, ẹ ṣọ́ra yín o.
Ìyẹn ò gbẹ̀yìn rárá. Ìyẹn ò gbẹ̀yìn rárá.
Ṣé Ghana ń bẹ ń Kwara ni àbí wo tún lè lè báyìí nítorí Ọlọ́run?
Pátá rẹ̀ máa mú.
Ó dá, ẹ ṣọ́ra yín, ẹ mọ́ rìn mí jàgín o, ẹ mọ́ rìn mí jàgín o. Ṣé àbá Ghana bò ẹ tiẹ̀ fi kú tọnu gan, ẹ fi soríkì rẹ̀ nípínlẹ̀ Kwara. Ọ̀dà ẹ̀yin nù ọlọ́ọ̀nà, ẹjọ́ ọmọ òkè ọdẹ, ẹjọ́ wọ wọ́n tẹ̀yìn.
Ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Ìrókò olúwéré, ìrókò olúwéré, Olúrómbí filé mi sílẹ̀ o. Ìrókò olúwéré. Olúrómbí filé mi sílẹ̀ o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Olúwaṣẹ́gun ọmọ Àkànní, bẹ́ẹ̀ ni, Ṣíàbà Láfíàjì, Ṣíàbà Láfíàjì. Ọkùnrin yìí jẹ́ ẹni tí ó gbajúgbajà nínú òṣèlú nípínlẹ̀ Kwara. Kódà wa yìí agbọ́njúmọ̀ bàbá yìí nínú òṣèlú ni tó ti ń wà lábújá, tí sì ń ti ń sojú àwọn ẹkùn rẹ̀. Ṣíàbà Láfíàjì, Ṣíàbà Láfíàjì, Láfíàjì onílùú kan nípínlẹ̀ Tápà, nílẹ̀ Tápà lọ́hùn-ún, àwọn tán wà ní Kwara North inú. Tẹ́ ẹ bá ti kọjá, tẹ́ ẹ bá ti dé Sàárẹ̀, Sàárẹ̀ ní ilẹ̀ Yorùbá, òun ló ti dópin ní agbọ̀n àwa tá a wà ní gúúsù tá à ń pè ní South. Tẹ́ bá ti wá kúrò ní Sàárẹ̀, tẹ́ ẹ bọ́ sí Sàràjì, bẹ́ẹ̀ bá ti kúrò ní Sàràjì, ẹ mọ̀ lọ Yànà Sòǹgà, Yànà Sòǹgà lọ́hùn, ẹ yà sọ́nà Gbùgbù. Bẹ́ẹ̀ bá ti kúrò ní Gbùgbù, kẹ́ tó mọ̀ lọ Pátìjì, ọ̀nà kan bẹ tó yà lápá òsì báyìí, ọ̀nà Láfíàjì nù. Mo mọ̀ bẹ̀ dáadáa, mo mọ̀ bẹ̀ dáadáa. Ṣé àbá Láfíàjì?
Ojú ọdẹ.
Àwọn ìran Tápà ló ń lo orúkọ yìí, ibi tí mo fẹ́ gbà wọlé nù. Nígbà tán wá ní bàbá yìí ó joyè, bàbá Muftau Ṣíàbà Adébáyọ̀, àwọn èèyàn wá ní àá, kí ló dé, ọmọ Yorùbá àtàtà, kí ni Ṣíàbà ń wá nù ó kọ Yorùbá o? Ibi tá a fẹ́ gbà wọlé lónìí nù, gbogbo ẹ̀yin ọmọ òkè ọdẹ.
Kó lọ àmọ́ kó tó
Pé kí ni Ṣíàbà ń wá nínú orúkọ ọmọ Yorùbá?
Kí wọ́n dẹ ní.
Ẹ bá ń pín ètò alẹ́ yẹn, dákun. Bẹ́ẹ̀ bá ní sórí mi fún mi kọ́dún yóò fi parí, ẹ bá ń ṣe léyìí.
Ìjàpá bá sọ.
Torí gbà mú rí báyìí ṣe bó ní gbà fún gbàdà o.
Ká lọ. Àní
Kò ní bàjẹ́ fèmí àtìyín o.
Mo mọ̀ ní o tẹ̀lé.
Rògbòdìyàn wá bòde lórí orúkọ bàbá yìí pé ń bolé Yorùbá ti rí Ṣíàbà.
Láàrin ìlú.
Wàhálà mọ̀ wá o, àwọn ọmọ òkè ọdẹ fi mú já, wọ́n mọ̀ fọwọ́ jánú.
Ndùn erin.
Àwọn olólùfẹ́ ilẹ̀ Yorùbá, àwọn lọ́balọ́ba, wọ́n pàpérò.
Erin ń bọ̀.
Mo wá ní tí ẹ bá ṣe pé jàǹbá làwọn ará bí, jàǹbá làwọn tí ń pariwo yìí.
Ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀.
Ṣé Gandhi sọmọ Yorùbá ní ń jẹ́ bẹ́ẹ̀?
Oúnjẹ ní ìmú.
Asrọ́ọ̀dù sọmọ Yorùbá náà ní ń jẹ́ bẹ́ẹ̀ sẹ́? Àbí wọn rí tàwọn yòókù?
Ẹ̀yìn àbí Muftau ti ń bẹ̀ ń bẹ̀ ń sọmọ Yorùbá nù.
Wọ́n débi kòtò gírí.
Màní Muftau ń sẹ́ ṣe Yorùbá ní ń jẹ́ bẹ́ẹ̀.
Pẹ̀lú àga ọba.
Àgàbàgebè wa, ibi tó bá bá wa dé, àwa nu, àwa nu, ilẹ̀ bàbá wa náà nù.
Ṣubú yakata.
Àwa ń pariwo fún yín pé ó kọ́ ṣe pàtàkì ńlẹ̀ Yorùbá. Ẹ wá jẹ́ ká gbọ́n tí bàbá yìí sọ o. Ẹ jẹ́ ká gbọ́n tí bàbá yìí sọ lórí rògbòdìyàn èyí tí ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ orúkọ tí ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ ní ìlú Òkè Ọdẹ o. Ẹ jẹ́ ká gbọ́n tí bàbá yìí sọ o.
Alhamdulilayi.
Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi Rabbil Alamin.
Ọba Yorùbá nu o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọba tí ó ṣe ọjọ́ ìní.
Ẹ má bá ń gbọ́ tí bàbá yìí sọ.
Wọnú ọgbà yìí rè. Bàtà ti ṣe screen tán nínú palace yìí, mi dé Òkè Ọdẹ mọ́ láti jọ yìí. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo dé Òkè Ọdẹ lẹ́nu. Dúpẹ́, dúpẹ́, mo bá yín pẹ̀lú àlàáfíà rẹ̀.
Òkè Ọdẹ ló ń sọ̀rọ̀ yìí o.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ
Ẹ bá ń gbọ́ dáadáa, ẹ dákun, ẹ farabalẹ̀ bá ń gbọ́ tí bàbá yìí sọ.
Àkọ́kọ́ bẹ̀ ni pé àkọ́kọ́ òun ni pé orúkọ mi bó ṣe wà, àyípadà wà lórí ẹ̀.
Ẹ gbọ́ o.
Ẹlòmíì kan sọ ìtàn míì tí ó mọ̀ ni nípa sábà tó wà ní orúkọ mi. Tá a bá wo ìlú Òkè Ọdẹ dáadáa. Tá a bá wo ìlú Òkè Ọdẹ dáadáa.
Kábíyèsí, wọ́n dábàá wo ìlú Òkè Ọdẹ dáadáa.
Ní 1940s.
1940.
Kàkà ká wà lábẹ́ àwọn Ìlọrin, a prefer láti wà lábẹ́ Láfíàjì.
Wọ́n ní kàkà ká wà lábẹ́ Ìlọrin, láti wà ní abẹ́ àwọn Láfíàjì.
Ṣé ń gbọ́ o? Bá a kan dòṣì, ṣé ń gbọ́ o?
Torí ìdílé yìí, àwọn Láfíàjì wọ́n gbìyànjú láti jẹ́ pé kí gbogbo tradition àti culture wọn kó wà ní gbogbo àwọn ìlú tó wà lábẹ́ wọn.
Wọ́n tó ń délé yìí. Wọ́n náà Láfíàjì. Wọ́n ní wọ́n gbìyànjú láti jẹ́ pé gbogbo àwọn traditional àti culture tó jẹ́ sí pé tí wọ́n lò lọ́dọ̀ wọn, wọ́n máa lò ó.
Tá a bá wo ìlú Òkè Ọdẹ dáadáa, bá a ṣe ń rí Pọ̀tún là ń rí Ṣata, là ń rí Ṣàbà nílùú Òkè Ọdẹ. Kò sí kankan tó fà ju pé abẹ́ Láfíàjì táwa ń gbà yẹn lọ. Ṣàbà ní Pọ̀tún rèé, tá a bá wo dáadáa, ilé ọba láti mọ rí Ṣàbà la mọ rí Pọ̀tún. Mo rò pé ẹ̀ ń dì í.
Wọ́n ń sàn gbọ́ báwọn ti wí.
Torí díẹ̀ léyìí, kì í ṣe pé bóyá Ṣàbà tá à ń jẹ́ àbí kinní kan kinní kan, aláàlí wa ni láti ìgbà yẹn di èyí.
Wọ́n náà láàbí láti ṣàyẹ̀wò sí i.
Àwọn míì dẹ̀rẹ̀ wọn ọmọ títàn yìí, wọ́n kàn ń sọ nǹkan míì tí wọ́n rí lẹ́nu wọn sọ. Tẹ́ bá bí àwọn ọlọ́mọba, kò sẹ́ni tí ò ní mọ nǹkan tí mo sọ yìí.
Kábíyèsí o.
Ẹlẹ́ẹ̀kejì òní pé bí orúkọ mi ó ṣe lọ.
Ẹ wá gbọ́ o.
Mo fẹ́ sọ fún gbogbo ìjókòó yìí.
Ẹ gbọ́ dáadáa o, ẹ bá farabalẹ̀ gbọ́n tí ọba ìlú Òkè Ọdẹ ń sọ, borúkọ wọn ó ṣe máa lọ rèé o.
Ibrahim Àkànbí Adébáyọ̀. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe nílùú ọ̀kan, tẹ́ bá fẹ́ fi orúkọ mi tó bá yàtọ̀ sílé, Àkànbí Adébáyọ̀. Ṣe lọ òní mo fẹ́ sọ fún gbogbo ìjókòó yìí. Mo fẹ́ sọ fún gbogbo aláṣọ.
Kábíyèsí bàbá.
Orúkọ mi ni Mufta Ibrahim.
Muftau Ibrahim.
Àkànbí Adébáyọ̀.
Àkànbí Adébáyọ̀.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe nílùú ọ̀kan, tẹ́ bá fẹ́ fi orúkọ mi tó bá yàtọ̀ sílé, à nígbà gbogbo nǹkan yẹn wọlé. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, Ọba Muftau Ibrahim Àkànbí Adébáyọ̀.
A sọ nípa èdè ṣèbá pàlà ní àṣà gbígbé lárugẹ tí Yorùbá.
Àgbà yìí làárọ̀ arúgbó ń sunkún oge.
Wa ò tàbí lọ́lẹ̀ wàhálà àgbáyé.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmáà.
Tẹ́ni tẹ́ni tìkísà ní tààtù. Tẹ́ni tẹ́ni.
Gbogbo ọmọ Yorùbá àtàtà pátápátá, ẹ dákun, ṣégbà tó yẹ ká máa pààrọ̀ orúkọ rèé?
Ẹjẹ́ àgbè lárugẹ.
Ṣérú àkókò yìí ló yẹ kí a máa pààrọ̀ orúkọ? Gbogbo ẹ̀yin òbí, orúkọ tẹ̀ ń sọmọ lónìí, Tó bá wá dẹ̀yìn wá ọ̀la, níbo ló fẹ́ tu ọmọ yín mọ́ gangan? Sẹ́mọ̀ pa ń pariwo lórí ètò yìí àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo wa la mọ̀ pé ṣé àbá tápà ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì ti gbọ́ tàn tí bàbá yìí sọ o. Wọ́n ní ní 1940, nígbà tí Òkè Ọ̀dẹ wà, wọ́n láwọn Òkè Ọdẹ wọ́n ló pé àwọn káwọn wà lábẹ́ ṣé àbá lábẹ́ Láfíàjì ju kí àwọn wà lábẹ́ àwọn Emirate tìlú Ìlọrin lọ ní 1940.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá.
Torí pé wọ́n wá wà ní abẹ́ àwọn Láfíàjì yìí, sẹ́mọ̀ pé kò sẹ́ni téèyàn ó wà lábẹ́ rẹ̀, gbogbo ìṣe àti àṣà téèyàn bá ń ṣe yóò fẹ́ mọ́ farahàn nínú ẹni téèyàn bá kó sábẹ́.
Àwọn akọni.
Ṣùgbọ́n àwọn Òkè Ọdẹ aláwọn ò gbà tó.
Rèmi àwọn
Tẹ́ ẹ bá ń gbọ́ pọ̀tọ́, tẹ́ ẹ ń gbọ́ ṣé àbà, àwọn tápà náà mọ̀ ń lò. Ẹ̀rí gbígbà tó ti dákọ̀ rẹ tó ní ga bá a gán dòṣì, bá a gán dòṣì, tápà náà ló mọ̀ ń sọ bá a gán dòṣì.
Ìyẹn lórí ìkànnì.
Ṣé ẹ̀rọ ọmọ Yorùbá àtàtà, ibi tá a bá bára wa dé, bí ò bá sàn lónìí, tó bá dẹ̀yìn wá ọ̀la ńkọ́, níbo la fẹ́ bá yàrá já o? Ṣerú ọjọ́ ayẹyẹ yìí ló yẹ kí bàbá yìí máa pààrọ̀ orúkọ? Àwa lẹ́ni tí ò bá ti lè pe àwọn báyìí, ẹ̀ gbogbo nǹkan bá fẹ́ ṣe nílùú Òkè Ọdẹ tán bá ti lè forúkọ àwọn sí báwọn ṣe pé yìí, àwọn ò ní dáhùn. Ẹ dákun, mo wá rọ̀ yín, ṣé Muftau àti Ibrahimu sókọ Yorùbá nù? Mo sì sọ fún wa bá a ṣe lè kọ orúkọ Yorùbá tó ṣe pé a fi tò wá mọ́ bí tó yẹ ká tò wá mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá tí gbàgbé o. Gbogbo ọmọ ìlú Òkè Ọdẹ pátápátá, ẹ dákun, àwa sọ fún yín, sẹ́sìkú tẹ́ ẹ ṣe o. Gbogbo àwọn pọ̀tọ́, gbogbo àwọn ṣáàbà tẹ́ ẹ bá sì tún ní, ẹ tètè lè pààrọ̀ orúkọ yín sókọ Yorùbá àtàtà.
Ó lọ́gbọ́n lórí bí
Torí pé orúkọ ọmọ báyìí nìjánu ọmọ.
Tó dáńtọ́.
Orúkọ ọmọ sì ní sẹ́bọ̀ ní pèlè ọmọ ilé làwọn òkà tó sọmọ ló kọ o. Sàwálé sọ pé láfíà jìnnà wò kan tó sọ yín ló kọ bàbá, kò ní bàjẹ́ fún yín o. Bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé orúkọ bàbá yìí rèé o: Muftau Ibrahim Àkànbí Adébáyọ̀ Iléṣà tìlú Òkè Ọdẹ. Orúkọ bàbá yìí rèé o, orúkọ bàbá yìí rèé. Láti bí mo ṣe sọ yìí, bẹ́ẹ̀ ṣe gbọ́ òun, ẹni bá tún fi ṣé àbàṣírò orúkọ bàbá yìí, ọlọ́pàá Òkè Ọdẹ ó gbé o. Kò ní bàjẹ́ fèmí àti yín, ọmọ Yorùbá àtàtà. Ẹ̀yin Amstrod, ẹ̀yin Gandhi, kí náà àwọn ọkọ̀ wo lẹ tún ẹ jẹ́ ká fi tiwọn lẹ̀. Ẹ̀yin náà tẹ̀ ń wò mí nǹkan, ẹ̀yin bàbá Icon, ẹ̀yin náà nǹkan, bàbá Stone, bàbá Rice and Beans, gbogbo kọ la fẹ́ sọmọ tán sókọ Yorùbá nù.
Orí mi mo bẹ̀.
Ẹ̀yin kò ní bàjẹ́ fèmí àtìyín o. Gbogbo ọba Yorùbá tẹ bá ti rí porúkọ Yorùbá ò hàn ní orúkọ wọn, ẹ pariwo wọn, ẹ pariwo síta. Ariwo táwọn èèyàn pa ló jẹ́ kí bàbá yìí fọhùn jáde o. Sọ́sẹ̀sẹ̀ ń jókòó yìí ni. Tẹ bá sì wo gbogbo òwe ẹ̀rí wọn, gbogbo sàtífíkẹ́tì wọn pátápátá, ẹ mọ̀ rí ṣíàbà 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 nù rẹ̀ hàn kàn tí fìláfíà jí sẹ́yìn rẹ̀ ni. Kò ní bàjẹ́ fèmí àti ọmọ Yorùbá àtàtà. Orúkọ ṣe kókó o, orúkọ sì ṣe pàtàkì dáadáa. Ẹ pín ètò yìí fún gbogbo ọmọ Yorùbá kan lè gbọ́.
Ìràwé kó má jẹyàwó jẹ́ kó èrò wa ọ̀nà kó má jẹyàwó jọ̀nà ẹlẹ́dàá mi.
Mo kí yín bàbá mi Muhammed, káàbọ̀ sórí ètò yìí.
Mọ̀nà mi lórí o.
Tó yá, ẹ jẹ́ ká bọ́ sábàlá kò mẹ́sẹ̀ yọ, ká mọ̀ gbàrà alákòókò bó ti wù kó mọ́ o. Àní gbàrà alákòókò bó ti wù kó mọ́, ẹ já bọ́ sábàlá kò mẹ́sẹ̀ yọ.
Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o.
Ọmọ Yorùbá, mo kí yín, ẹ káàbọ̀.
Orí ló ń joyè, mọ̀nà mi lórí o. Má fọwọ́ gbá mi lórí o, mọ̀nà ẹlẹ́dàá mi. Orí ló
Ó yá, kí n fi mọ̀ pé ẹ ti ready, pé ẹ ti ṣe tán. Ó yẹ bá ń dárúkọ ọba yìí bó ti yẹ kán bọ́n ṣe ní kẹ́ mọ̀ pé àwọn ìmọ̀ bóyá ẹ gbọ́. Ó yẹ mọ̀ bá ń kọ́, ẹ mọ̀ bá ń kọ́. Bẹ́ẹ̀ bá ti ń kọ́, òun mọ̀ dákọ̀ yín. Ọba ìlú Òkè Ọdẹ tuntun yẹ mọ̀ bá ń dárúkọ wọn bọ́n ṣe ní kẹ́ mọ̀ pé àwọn gangan fúnra wọn. Ó yẹ mọ̀ bá ń dárúkọ wọn kí n bá a mọ̀ pa àti mọ̀, kí n bá a mọ̀ pé bọ́mọ Òkè Ọdẹ bá rí wa yóò sọ pé ah, bẹ́ẹ̀ ni ẹ mú kọ́ bá àlú wa.
Tí yìí ò máa nídìí, iná ò ní tán wọ́ yín. Ẹ ò ní kábàámọ̀, a ò ní ṣàṣìṣe. Iṣẹ́
Ọ̀sẹ̀ Olúwaṣẹ́gun Àkànní, ọgbà ọgbà dáadáa.
Eré owó ńlá sí àgbo wa.
Olúṣọlá Adébáyọ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀kẹ́sìnjárí.
Ẹ ò mà ní rògùn àkóbá. Ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹsẹ̀, kò mà ní kó bá yín. Kẹ́ ẹ kórè oko délé, ìyẹn ṣàlàdúrà mi. Ó dàbí àṣẹ o, ọ̀dẹ́rùkọ Ọdẹ pẹran.
Ẹ ṣeun, kì í yín dáadáa.
Òkété kíkú
Ó yá, ẹ jẹ́ ká bọ́ sórí ètò.
Ó yẹ wá bẹ̀rẹ̀. Ó dàbí àṣẹ o, ìkànnì yìí ò ní parun. Àwa aláwọ̀ máa wá.
Fún ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́rú ọjọ́rú, ìbéèrè yìí yóò wà fún yín, ìbéèrè yìí yóò wà fún yín, ìbéèrè yìí yóò wà fún yín o.
Ó dàbí àṣẹ o, ó dàbí àṣẹ o. Olúwa Fẹ́mi atọ́kùn ìkànnì yìí. A ò ní fi Ò ní kú mọ́ wa lójú.
Ń bọ̀ wá, n ò gbọ́ra mi mọ́ o.
Àló dàbí àṣẹ o.
Ṣé ń gbọ́? Ẹ ó dà, ó dà, ẹ má bínú, kíní òun sọwọ́ kan bákan lónìí ni. Ẹ ṣáà jẹ́ ká lò ó bẹ́ẹ̀ ká fi rétò tòní, ká fi parí tòní o.
Ó dàbí àṣẹ. Orí bàjẹ́ tayé wá, Yorùbá ní máa.
Ẹ ṣe bàbá mi Ráfẹ́ mú kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún wa. Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yẹn. Yín àgbààgbà, gbogbo ẹ̀yin òbínú lẹ́yìn, mo pè yín níjà o, mo ta yín láyà, mo ta yín láyà. Gbogbo ọkọ̀ tá a bá ń sọmọ wa, ẹ jẹ́ ká rò ó dáadáa o, ẹ jẹ́ ká rò ó o. Ẹ̀yin òbí, àbá ti wa lọ o, àwọn ọmọ yìí ní òkú tó bá dọ̀la o. Ṣé yẹn wà lè fọwọ́ Yorùbá sọ̀yà pé ọmọ Yorùbá làwọn àti porúkọ táwọn ń jẹ́ yìí, pọmọ Yorùbá ní ń jẹ́ bẹ́ẹ̀ àbí?
Ẹni tí ó
Mo rọ̀ yín o, tá a bá ń jẹ́ orúkọ mẹ́ta, orúkọ méjì nínú rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ti Yorùbá dáadáa, Yorùbá tó yanrantí, tó yanrantí dáadáa. Ẹ má jẹ́ káwọn ará òkè ọ̀hún kan máa kó wa nífà o, kan máa kó wa nífà o kọ o, torí pé èmi ò ní ní kí Gàǹbàrí má sùn rárá o. Ẹ dákun, kó sà mọ́ kí ẹ̀yin olólùfẹ́ mi, kó sì mọ́ kí ìyá mi, kó mọ́ kí bàbá mi o. N tó bá wu Gàǹbàrí kó sùn, àmọ́ kó sà mọ́ tán, kó sà ti mọ́ kí àwọn òbí tèmi, kó sì mọ́ kí ẹ̀yin tẹ̀ ń gbé tò yìí. Ó kọ́ tẹ́ ẹ bá wù kẹ́ pera yín, àmọ́ ọmọ Yorùbá àtàtà lèmi o. Orúkọ Yorùbá ni ó sì mọ̀ jẹ́ o, orúkọ Yorùbá ni ó mọ̀ jẹ́, Olúwafẹ́mi ọmọ Àkànbí. Ẹ ti gbọ́ báwọn, ẹ̀yin náà ẹ dákọ̀ tiyín o, ẹ dákọ̀ tiyín, ẹ jẹ́ kí Yorùbá hàn ń bẹ̀ dáadáa o, kò ní bàjẹ́ fèmí àtìyín o.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jàgbàgbé o, ìṣẹ̀ṣe ẹwà èdè Yorùbá. Ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa níṣẹ́ aláwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ àgbè lárugẹ.
Gbogbo nǹkan là máa ń ná lọ́jà, gbogbo nǹkan sẹ́ là ń ná lọ́jà o. Ta ni ò gbọ́dọ̀ dínwó àró tó bá dọ́jà o? Ta ni ò gbọ́dọ̀ dínwó àró o? Ìbéèrè ní ó yá, ẹ̀yọ́ ọlọ́gbọ́n léyìí, ẹ̀ mọ̀ bá ń dáhùn rẹ̀. Ta ni ò gbọ́dọ̀ dínwó àró tó bá dọ́jà? Owó àró ẹnìkan ò gbọ́dọ̀ dín nílẹ̀ Yorùbá o, ẹnìkan ò gbọ́dọ̀ dín. Ta ni ò gbọ́dọ̀ dínwó àró o?
Ẹ má jà gbàgbé ohun ìṣẹ̀ṣe ṣẹ́. Àṣà wa níṣẹ́ ṣe bá wa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ àgbè lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹ já parapọ̀ kájọ gbé lórí
Má ló wù ẹni gbogbo kó dínwó àró o. Ó yá, ẹ bá ta ni ò gbọ́dọ̀ dínwó àró nílẹ̀ Yorùbá?
Àṣà wa níṣẹ́ ṣe bá wa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ àgbè lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká
Ó yá, ó yá, ó yá, ẹ mọ̀ bá ń fi ilẹ̀ ní kánmọ́kánmọ́, àgbọ́dọ̀ pẹ́ lórí rẹ̀ o.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Nípa ti
Ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́bùn ni bẹ́ẹ̀ ni.
Nípa ti ṣe.
Àmọ́ bá nǹkan Yorùbá ṣe ń sọ o, ó wù ẹni gbogbo kó dínwó àró, kò yẹ àtọ̀ọ́lé o, àtọ̀ọ́lé, àtọ̀ọ́lé kò yẹ láti dínwó àró. Àbí ọ̀bùn tá a bá sọ pé ọ̀bùn, ọ̀bùn lè mọ́ tọ̀ọ́lé, ilé ọ̀bùn kan lè dọ̀tí ni. Ẹ gbóríkì ọ̀bùn ni, ọ̀bùn ara jìọ̀jìọ̀, ọ̀bùn ṣe jìọ̀jìọ̀, irun kún ló yìn wèrè, aṣọ ṣe rìrìrì, abẹ́yà ọ̀bùn báyìí àmọ́ ọ̀rùn gbà yìí ẹ̀yìn. Àmọ́ n tá à ń sọ kọ́hún, àtọ̀ọ́lé ni o, àtọ̀ọ́lé ni. Ó yẹ ní gbogbo kó dínwó àró bíi ta tọ̀ọ́lé kọ́ o.
Ẹ̀ náà mẹni tí ń pè látọ̀ọ́lé. Bẹ́ẹ̀ ni ìdí tó fi pa òwe yìí ó yé ẹ̀yin àgbààgbà, ó sì yé ẹ̀yin náà dáadáa. Bẹ́ẹ̀ ni Olúwaṣẹ́gun Àkànní ló kọ́kọ́ sọ ọ́, ṣùgbọ́n torí pé orúkọ rẹ̀ ti wọ̀wé tẹ́lẹ̀, mo bọ́ sọ́dọ̀ bàbá mi Òjó o. Bàbá mi Òjó, àná tún sọ tẹ̀lé ọ, mo ti fowó kọ̀ wọ́n lẹ̀ o. Bàbá mi Òjó, bẹ́ẹ̀ ni àwọn náà gbà á tẹ̀lé ọ. Bẹ́ẹ̀ ni àtọ̀ọ́lé ni àtọ̀ọ́lé. Ó yẹ ẹni gbogbo kó dínwó àró o, kò tọ́ sàtọ̀ọ́lé o, kò sọ́tà sọ̀ọ́lé, kò tọ́tà sọ̀ọ́lé o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àṣà ìgbéyàwó ìyẹn ò gbẹ̀yìn rárá. Ìtàn àwọn akọni tó ti lọ.
Ẹ mọ̀ bá ń fìdáhùn yín ránṣẹ́, ẹ mọ̀ fìdáhùn yín ránṣẹ́, ẹ mọ̀ fìdáhùn yín ránṣẹ́ o, ẹ ti gbọ́.
Àṣà Yorùbá lárugẹ níkànnì yìí lẹ́ ti gbọ́. Ẹtúyáyá ẹtúyáyá ẹjẹ́ àjọpé lárugẹ sà. Nípa ti àṣà.
Bẹ́ẹ̀ ni ọlọ́lẹ̀, bẹ́ẹ̀ ni àtọ̀ọ́lé ni, àtọ̀ọ́lé, àtọ̀ọ́lé ni a ti mú. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ìbéèrè mi rèé, ẹ jẹ́ ká tètè mọ́ lábọ́ra wọn. Mo fẹ́ kẹ́ agbádùn ara wa dáadáa bí èbó ṣe ń gbádùn kìnní kan tí Yorùbá náà ṣe ń gbádùn tíì rẹ̀ àti tí ń gbádùn ẹ̀kọ́ gbóná. Ó yá, ó yá, ó yá, ó yá.
Olúrọ̀bí fi lé mi sílẹ̀ o. Olúrọ̀bí fi lé mi sílẹ̀ o. Ó yá, ó dà lọ o. Àlọ́ àpagbè kí ló kọjá lójúde ọba.
Ẹ jẹ́ ń gbé pè yìí, àmọ́ ẹ múra lẹ̀ tí mo bá ṣe mọ́ iṣẹ́. Ẹ jẹ́ ń gbé pè yìí.
Àlọ́ dà lọ o. Ọ̀pá tí nìkan lẹ̀ ó kọ̀run. Mo bí yín kí ni? Ó tún dà lọ o.
Ẹ káalẹ́ o.
Tí ò palẹ̀ mọ́.
Ẹ káalẹ́. Ẹ gbóhùn sókè, ẹ dákun, ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́. Á ohùn yín ò jákè dáadáa, ohùn yín ò jákè tó o. Ṣé ń gbọ́ mi?
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ̀hẹ́n, ẹ káalẹ́, kò ní bàjẹ́ fún yín o, kò ní bàjẹ́ fún yín o. Ta ni ń bá wa sọ̀rọ̀ yìí?
Abilékọ Àmàó láti ìlú Ìlọrin.
Ìyá mi abilékọ Àmọ̀wó láti ìlú Ìlọrin. Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣeun. Orúkọ yín ti wọ̀wé, ṣùgbọ́n wọ́n béèrè béèrè yìí, tẹ́ ẹ bá gbà náà ẹ á kọ̀ǹsídà yín bóyá tó bá yá. Orúkọ yín ti wọ̀wé tẹ́lẹ̀. Ìbéèrè ní ẹ bá ń gbọ́ dáadáa, ẹ̀yin tẹ́ ẹ sì ń bẹ́ lé náà, owó yín àmúlélẹ́ o. Tó bá sọ pé àfàtà àti àbàtà, ẹ bá ń sa ìyàtọ̀ tó wà láàrin ọ̀rọ̀ méjèèjì o. Kí ni àbàtà, kí sì ni àfàtà? Ó yá, ó yá, ó yá, ó yá.
Hello.
Ó yá, ó yá, ìbéèrè yín nù. Ìyá mi Àmọ̀wó. Ìyá mi Àmọ̀wó. Ah, ó dà, ó dà, ó dà pé ojú òpó ò tọ́ tó ìjáfẹ́ lòmíì láàyè. Ó yá, ó yá, ẹ mọ̀ bá mi kọ́, ẹ̀yin tẹ̀ ń wò wá. Kí ni ìyàtọ̀ tó wà láàrin àfàtà àti àbàtà? Kí ni Yorùbá ń pè láfàtà, kí sì là ń pè lábàtà o? Ó yá, ó yá.
Sí orin ẹ̀tàn ṣe náà ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ síbi ikú erin. Erin ń bọ̀.
Mo kí ọ Ayọ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí. Ọmọwẹ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí o.
Tán ti dẹni bò pẹ̀lú àga ọba bàbá ní kẹrin jókòó. Erin bá jókòó síbẹ̀, erin bá ṣubú yakata.
Ó yá, ó yá, kí ni ìyàtọ̀ tó wà láàrin àfàtà àti àbàtà? Ó yẹ mọ́ bá ń dáhùn rẹ̀.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé. Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé. A sọ nípa èdè ṣèbá àlà ní àṣà gbígbé lárugẹ tí Yorùbá ní o. Orúkọ
Ó yá, ó yá, ó yá, ẹ ṣeun, ẹ mọ̀ bá ń tọ́, ẹ mọ̀ bá ń tọ́, ẹ mọ̀ bá ń tọ́.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ò tàfi lẹ́wà lágbàáyé.
Kí ni Yorùbá ń pè ní àfàtà, kí sì là ń pè lábàtà o? Ó yá, ó yá, ó yá, ó yá, ọwọ́ yín àmúlélẹ̀.
Tèkísà ní tàtàn, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹjẹ́ àgbè lárugẹ. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn, tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Yorùbá dùn púpọ̀ o, àwa la làṣà.
Ìṣẹ̀ṣe, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹjẹ́ àgbé lárugẹ. Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni yóò tẹ́kísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ mò ń rí o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ ọlọ́ràá, ó yẹ ẹ̀ mọ́ ọkọ́ mò ń rí dáadáa, mò ń rí. Àfàtà àti àbàtà, kí ni Yorùbá ń pè ọ̀rọ̀ méjèèjì yìí o? Ẹ ṣeun bàbá mi Òjó, àgbà ò ní tán lórílẹ̀ o. Mo kì í yín dáadáa, mo kì í yín dáadáa. Bàbá mi Òjó, àwọn náà kọ́kọ́ kọ́ dáadáa, ṣùgbọ́n torí porúkọ wọn ti wọ̀wé, mo wá tẹ̀lé ẹni tó kọ́ tẹ̀lé wọn. Olúṣọlá Adébáyọ̀ ni o. Olúwaṣẹ́gun Àkànní náà gbà á, ṣùgbọ́n orúkọ ẹ ti wọ̀wé. Ẹlẹ́yìn ìbéèrè bíi mẹ́ta sí mẹ́rin òun lẹ tó lè lórí ọ̀fẹ́ láti tún wọlé padà, ló kọ yóò tún wọ̀wé lẹ́ẹ̀kejì sí ẹ̀yin tẹ́ bá ti gbà láàkọ́kọ́ o. Olúṣọlá Adébáyọ̀, obì ó ní àbàtà àfàtà o, àfàtà obì ní o, obì làfàtà o. Ẹ̀hẹ́n, àbàtà wa ń kọ́, ilẹ̀ olómi ní o, ilẹ̀ àpọ̀, ilẹ̀ tómi bá wà tó ń ṣe bí arọ̀fọ̀ tàbí tí ń ṣe bí pọ̀tọ̀pọ̀tọ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àbàtà náà fi ń dárúkọ rẹsì, náà fi ń dákò rẹsì. Bẹ́ẹ̀ ni àbàtà nu àbàtà. Ẹ ti gbàgbé òwe tán ni pé ọba ẹ̀fọ̀n lábàtà ọyọ̀ bẹ́tì sọ̀rọ̀ pómi ló mú kú ni. Ẹ̀hẹ́n, obì àfàtà wá rèé, obì ní obì làfàtà o, obì làfàtà. Kò ní bàjẹ́ fèmí àti Olúṣọlá Adébáyọ̀, mo mú ọ, ọ̀dẹ́ mú ọ.
Ọmọ Àkànbí ọlọ́gbọ́n lórí bí àtàrùn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́ sáré ní ilé olóye.
Ẹ ṣe ìyá mi o, ìyá mi Ògún Ògún Sànyà Adéníran, ẹ ṣe mo kí yín. Obì ní jẹ́ àfàtà o. Àwọn obì kan báyìí ní jẹ́ àfàtà. Obì aláwẹ́, ẹ jẹ́ kí n tiẹ̀ lábàáhùn. Obì gangan bẹ fúnra rẹ̀. Ìdáǹdá tá a dá obì, ojú méjì lobì mọ́ ní o. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín, kábíyèsí rẹ̀ Lédùmarè, gbogbo nǹkan ní bẹ lára obì o. Obì míì ń bẹ tó ṣe pé kò lójú pàápàá o, bí akiri bòtò báyìí ni, kò lójú à ń pa, kò lójú awẹ́. Obì aláwẹ̀ kan sì ń bẹ o. Obì aláwẹ̀ méjì ń bẹ, látàláwẹ̀ méjì lọ́ba tó fi dé aláwẹ̀ márùn-ún. Kódà obì míì máa ń ní awẹ́ mẹ́fà. Irú àwọn obì bá náà ń pè ní àfàtà. Ẹ̀ bẹ́ẹ̀ ni náà ń pè láfàtà o. Obì àfàtà a máa bẹ̀rẹ̀ látòjú méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún sí mẹ́fà báwọn. Àwọn obì náà ń pè ní obì àfàtà o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àti yín. Àbàtà ńkọ́? Mo ti sọ àpò ọ̀ní odò níṣẹ́, ibi tí pọ̀tọ̀pọ̀tọ̀ wà tó dò wà ń bẹ̀ tó wá ṣe ẹ̀hẹ́n, ọ̀nà ń pè lábàtà o. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń dárúkọ rẹ̀ sí wá sì máa dákò rẹ̀ sí sínú àbàtà torí pé omi ń bẹ ń bẹ̀. Kò sì ní bàjẹ́ fèmí àti yín o. Ẹ ṣeun, ẹ ṣeun.
Sóhun ló lówó láyé, ẹni orí ṣe lọ́lọ́rọ̀ sóhun láyé ń pé bọ́.
Ha, mo láyọ̀ láti kéde fún yín.
Ní mọ̀ jẹ̀yà o.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa lórí òpó wa, fun game for the month of December, oṣù kejìlá yìí, fun game tá a mọ̀ ṣe, a mọ̀ ti rí àwọn tó gbégbá orókè o. Àkí wọn o, àkí wọn kú oríire o.
Mọ̀nà mi.
Tẹ́ ẹ bá mọ ibi tí ọrẹ ìfẹ́ Olúwa ibi tó wà, ẹ bá ń fi ránṣẹ́ sí ẹni kó máa bọ̀ lórí ètò. Tẹ́ ẹ bá rí ibi tí Adéolú Àìná Peter, ibi tó bá wà, ẹ bá ń pè ó, ẹni kó máa bọ̀ lórí ètò. Àwọn náà jẹ́ o, àwọn náà kọ́kọ́ gbà o, àwọn náà jẹ́ o. Ìbéèrè tá a béèrè lórí fun game for the month of December, àwọn méjèèjì yìí, ẹnìkan máa bọ̀ o, tán bá ti dórí ètò, ẹnìkan máa bọ̀, ẹnìkan máa bọ̀ wá o, ẹnìkan máa bọ̀ wá. Tó bá ṣeé ṣe, ẹnìkan pè wọlé sórí ètò. Ẹ̀ẹ́n, Adéolú Peter Àìná, ẹ̀ bá ń pè o. Ọrẹ ìfẹ́ Olúwa, ẹ bá ń pò náà. Àwọn méjèèjì yìí la mú o. Àwọn náà kọ́kọ́ gbà dáadáa, náà kọ́kọ́ gbà béèrè náà o. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbà á. Tán bá wà ń bẹ lórí ètò, ẹnìkan pè wọlé o lórí WhatsApp call wa, +1 407 252 6147, +1 407 252 6147 lórí WhatsApp. Ẹnì kan àwọn méjèèjì ń pè síbẹ̀ dáadáa. Tán bá lórí ọ̀fẹ́ láti pè wọlé, kan tiẹ̀ ká tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ ní irọ́ ni yàn ìfúnyàn lẹ́bùn, Irọ́ náà ń pa. Ẹ̀yin tẹ́ bá sì ti gbẹ̀bùn rí lórí fun game, ẹ mọ̀ ọkọ́ ẹ sọ pé bẹ́ẹ̀ ni a ti gbẹ̀bùn rí o, hàn yí parọ́ o. Fún oṣù kejìlá yìí, ẹ̀bùn ńlá ń bẹ fún àwọn méjèèjì tán bá lórí ọ̀fẹ́ láti pè wọlé sórí ètò yìí. Ẹ̀bùn wọn ò tún gbé pọn díẹ̀ sí, yóò gbé pọn díẹ̀ sí. Bẹ́ẹ̀ ni Adéọlá àti orí ọ̀fẹ́ Olúwa. Ẹ ṣeun.
Ọmọ bá a máa lékún sí i lọ́la Elédùà, a ò ní fojú sunkún ara.
Ó yá, ìbéèrè rèé fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, ìbéèrè rèé.
Olúwa fẹ́mi.
Ṣé ẹ ti ṣe tán? Tẹ́ ẹ bá ti ṣe tán, ẹ lẹ́ẹ̀ ti ṣe tán o.
Nífi ọ̀sàwátì ọ̀ ò ní kú mọ́ wa lójú. Àló dàmí àṣẹ o, ilé rẹ̀ ò ní ìdàrú o, ọ̀nà rẹ̀ ò máa ní
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Abilékọ Rótìmí láti ìlú Ìlọrin.
Ìyá mi Rótìmí láti ìlú Ìlọrin, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí, kò ní bàjẹ́ fún wa o.
Màtún jẹ́ èdè yìí
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ẹ bá ń dárúkọ ọba ìlú Òkè Ọdẹ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Ẹ̀sà ìlú Òkè Ọdẹ, Eléṣà ìlú Òkè Ọdẹ, bá ń dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ kí n tó béèrè lọ́wọ́ yín.
Ọba Muftau Ibrahim Akànbí Adébáyọ̀.
Kò dé bàjẹ́ fún yín o. Ó kọ́ ọba nu o, ó kọ ọba ìlú Òkè Ọdẹ nu. Bẹ́ẹ̀ bá fi ṣe àbàṣì ọdẹ ìlú Òkè Ọdẹ ò mú yín o. Ó yá, ìyá mi, ìbéèrè yín rèé. Ìbéèrè ní ẹ tètè o, torí àwọn tí ń bẹ lójú òpó yìí ń bẹ ń bẹ o. Ẹni bá ti kọ́kọ́ gbà á ni o. Kí ni Yorùbá ń pè ní gòjé?
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Kí ni Yorùbá ń pè ní gòjé? Ìbéèrè yín nu, ìyá mi, ó yẹ bá ń dáhùn rẹ̀. Gòjé, gòjé, kí ni Yorùbá ń pè ní gòjé o?
Gòjé.
Bẹ́ẹ̀ ni, gòjé.
Ah. Gòjé.
Bẹ́ẹ̀ ni.
Ah. Gòjé.
Ó yá, ó yá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gòjé. Gòjé, gòjé, ìyá mi, ó yá, ó yá, ó yá, ó yá.
Fèrè, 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 fèrè.
N ò gbọ́ yín o.
Fèrè, fèrè.
Fèrè kọ́, tí n bá rẹ́ni tó bá ti gbà á, ó ti lọ́nu, ìyá mi, ó yá, ó yá, gòjé.
Fèrè. Ah.
Ah, ó dáa. Bóyá kí ẹ tún padà wá, ìyá mi, ẹ padà pè ẹ̀yin tẹ́ bá ti mọ̀. Gòjé, kí ni Yorùbá ń pè ní gòjé o? Kì í ṣe fèrè, ìyá mi, kì í ṣe fèrè. Ẹ wà lọ́nà, àmọ́ n ò fẹ́ tì yín ṣubú. Gòjé, kí ni Yorùbá ń pè ní gòjé o?
Ẹwà nílé Yorùbá ní gbogbo ọjọ́rú Wednesday kẹmọ tẹ́tí bẹ́lẹ̀jẹ́ látẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí, ètò tó wuyì mo ti mọ̀ ṣe wá lóore. Ọmọ Yorùbá àtàtà, ẹ̀yà mi létí kíkẹ́ wá gbé tó wuyì. Ẹwà èdè Yorùbá TV ṣàn látẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí, tẹ bá tẹ́tí sí i mo ti mọ̀ ṣe wá lóore. Gbogbo ètò tó wuyì lójú ọmọ Yorùbá bí tàwọn akọni, ìtàlú kọ̀ọ̀kan, àṣàlú kọ̀ọ̀kan, èdèlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ẹ̀sùn mọ́ bí ẹ wá gbọ́.
Olórúkọ kan tán ń pè é, olórúkọ kan tán máa ń pè gòjé, gòjé. Ẹ ti gbà á. Àwọn kan sọ pé ohun èlò tó fi ń géko, àwọn kan sọ pé ohun èlò orin ni. Ó yá, ó yá, kí ni gangan, kí náà ń pè ní gòjé o?
Látẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí, tẹ bá tẹ́tí sí i mo ti mọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ káalẹ́ olóòtú.
Mo kí yín, ìyá mi.
Ìyá mi, abilékọ Oyètúnjí láti ìlú Ìlọrin.
Ìyá mi Oyètúnjí láti ìlú Ìlọrin, kí ni gòjé?
Ohun èlò orin.
Ẹ ohun èlò orin pọ̀. Kí ni gangan nu ohun èlò orin? Ohun èlò orin pọ̀, kí ni inú ohun èlò orin?
Fèrè. Ohun èlò tí wọ́n fi ń kọrin sí, tí wọ́n fi ń yan Ọlọ́run.
Ah, ìyá mi, ẹ mọ̀ gbé mọ́ra. Ìwo gangan náà fi ń yin lọ́hùn? Ìwo ni ẹ dákọ rẹ̀? Ó ló kọ míì. Gòjé.
Kò jẹ́ kí ní ká máa fọn.
Rárá o, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, ìyá mi, bẹ́ẹ̀ kọ́ o.
Kò jẹ́.
Ẹ gbìyànjú sí, ẹ gbìyànjú sí, bẹ́ẹ̀ kọ́. Kí lẹ sọ, ìyá mi?
Dúrù.
Dúrù, kò ní bàjẹ́ fún yín jàre, dúrù. Gòjé, àwọn eléèbó a máa pè ní gìtá, dùrù ní, dùrù ní Yorùbá ń pè é. Ẹ ṣe, ìyá mi, kí ló kọ yín lẹ́ẹ̀kan sí jàre? Àá,
Abilékọ Oyètúnjí.
Ìyá mi Oyètúnjí láti gbòòrò ìlú Ìlọrin, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sáà mọ gbẹ́tò yìí, tá a bá fẹ́ parí ètò á ní kẹfà káǹtì yín lẹ̀. Gòjé dùrù ní o, dùrù ní, dùrù ní. Ẹ ṣeun, ẹ ṣeun, ó ṣeun, ó dàbọ̀ náà ìyá mi o, ó dàbọ̀, ẹ ṣeun. Ah.
Olóòtú Àkànbí ló mojú ẹ̀ ní tààrà. Gbogbo ọmọ Yorùbá tàtà, ẹ yá mi létí yín kẹwàá pé ètò tó wuyì láwùjọ, ẹwà èdè Yorùbá tìfíṣàn.
Ẹ ṣeun. Ah, ìyá mi tó pè tán sí, ṣé ìyá mi Fúnkẹ́ ni àbí ìyá mi Oyètúnjí? Ọ̀rọ̀ àmọ́ ọ̀dà àpá àwọn bóyá ojú kan náà wà ní, ẹ má bínú, ń mọ̀ ń ṣe okọ̀ ń gbé síra wọn. Ìyá mi tó pè tán sí tán sọ pé dùrù, ṣé ìyá mi Oyètúnjí ni àbí ìyá mi Fúnkẹ́? Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú.
Òwe ló fi wá ẹwà ìdílé Yorùbá ní gbogbo ọjọ́rú Wednesday kẹmọ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ látẹnu Olúwafẹ́mi Àkànbí lọ́jọ́ Àbámẹ́ta, gbogbo tó rọ̀ mọ́ Yorùbá.
Ó yá, ó yá, ó yá, ìyá mi tó pè wọlé ńsìn, ṣe bí ìyá mi Fúnkẹ́ ni láti ìlú Ìlọrin?
Ìtàlù
Àbí ìyá mi Oyètúnjí?
kọ̀ọ̀kan èdè.
Ìyá mi Rótìmí, ha, ìyá mi Rótìmí, mo ti hàn, ìyá mi pọ̀ ńlú Ìlọrin, mọ̀ ń sì gbé síra àwọn, ẹ má bínú. Ó dà pé ìyá mi Rótìmí ló pè wọlé tán sí náà sọ pé dùrù ni àbí?
Ọgbọ́n tààràrà abala kò mẹ́sẹ̀ ó yọ, ó tún wà nínú ètò wa gbàbẹ́rẹ̀ kọjá ẹ̀bùn lérí ètò tiwa ẹwà.
Ẹ ṣeun, àyàn ní ìyá mi Fúnkẹ́ ni, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun. Dùrù ní Yorùbá ń pè ní gòjé o.
Ó dá mi lójú.
Gòjé náà ni dùrù náà sì ní ní Yorùbá. A máa ń ta báyìí, àwọn Haúsá náà máa ṣe tí wọ́n máa ń tangan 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 tangan. Ṣùgbọ́n lédè Yorùbá, gìtá gìtá àwọn ni Yorùbá ń pè ní dùrù. A sì tún lè pè ní àwọn bíi kíbọ̀dù náà, gbogbo àwọn spring báwọn, dùrù ní Yorùbá ń pè é, dùrù ní Yorùbá ń pè é, bẹ́ẹ̀ ni.
Olúwafẹ́mi Àkànbí ọmọ nílùú Sàárẹ̀ Olúpàkó, ẹkú iṣẹ́ takuntakun. Àtúpalẹ̀ òwe ní máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday tó ìbò. Kí lòwe, kí làtúpalẹ̀ òwe?
Ah.
Òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ó yá, ó yá, ó yá, ìbéèrè míì tún rèé. Ìbéèrè míì rèé, ká tètè ṣe pápápá lórí ètò ká lè parí. Ìbéèrè míì rèé o. Tí Adéọlá bá ń bẹ lórí ètò yìí, kó pè wọlé. Tí ọ̀rẹ́ náà bá ń bẹ lórí ètò yìí, Ìfẹ́ Olúwa, kó náà pè wọlé. Àwọn náà jẹ lórí phone game ẹ, àwọn náà jẹ lórí phone game.
Mi ò sẹ́ni èèyàn, mi ò sènìyàn, a ò lè fi wá làárọ̀ lásán, kò lè pẹ́ni lẹ́rùn kún.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
A ti wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò. Tẹ́ ẹ fi ń gbọ́ wa, ẹ pa etí ògbéjì, ẹ mọ́sẹ̀ ló lórí ètò yìí ò. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ ló, gbogbo iye tẹ́ ẹ bá jẹ àyọkù ń bẹ̀ o.
Àfinihàn jẹ́ àfinihàn.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Tún lára òkò mọ̀tí kọjá lóde Ògúnmọ́lá. Ètò tí ń sọ nípa àwọn akọni ìlú kọ̀ọ̀kan láti ẹnu Olúwafẹ́mi Àkànbí. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká máa gbẹ́tò wọn nípa ẹ̀wà èdè Yorùbá tìfíṣàn. Àjọfọ́ba àwa ò ní bá wọn rìnrìn àti ọ̀bá lọ́mọ ní.
Hello.
Ẹ kálẹ́, olóòtú.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́. Abilékọ Rótìmí láti ìlú Ìlọrin.
Abilékọ lọ́tù láti ìlú Ìlọrin, ẹ káàbọ̀ ìyá mi, ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ ṣeun.
Sọ́nà ní.
Ah, ó yá, ìbéèrè ní ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ náà, ó yá, ó yá, ó yá, ọwọ́ yín àmúlélé o.
Bí ògèdè.
Kí ni Yorùbá ń pè ní Olóòlù?
Ìbà Olúyọ̀lé.
Olóòlù, bẹ́ẹ̀ ni.
Láti ìlú Ìbàdàn. Bí
Olóòlù.
Bí ọ̀sọ́jà Adíkúnlé.
Ìbéèrè yín nu ìyá mi, ó yá, ó yá, ó yá, ó yá. Bá bá ti dààmú yín lọ́wọ́, ó lọ́nu o, Olóòlù.
Ètò ẹwà èdè Yorùbá tìfíṣàn. Ìsọ nípa kíláàsà Yorùbá gan. Àṣà Yorùbá rè ẹ máa wá gbọ́. Ká ṣègbéyàwó, ká sòkò àgbà. Iṣẹ́ Ìsọmọ lórúkọ pẹ̀lú.
Oníkọlà.
Olóòlù, rárá o. Nọ́mbà tẹ́ ẹ pèsè yín tẹ́ ń béèrè nọ́mbà, ó yá, admin bá ń kọ nọ́mbà wọn, bá ń kọ́, +1 407 252 6147. Eégún kọ́ ìyá mi. Olóòlù, àwọn kan bẹ tán jẹ́ Olóòlù, àwọn Olóòlù, àwọn Olóòlù, ah, nílẹ̀ àwọn Olóòlù.
Oníkọlà, egúngún àbí Olóòlù.
Rárá o.
Fún ọmọ lórúkọ tó wuyì láwùjọ.
Egúngún ni, olóòtú.
Bí Ògúnmọ́lá, Ìfátáyọ̀.
Olóòtú.
Ṣàngóbùnmi.
Mo ń dá yín lóhùn, bẹ́ẹ̀ kọ́ ìyá mi, bẹ́ẹ̀ kọ́.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àṣà Yorùbá
Olóòtú.
Ẹ ń dá yín lóhùn ìyá mi.
Nílẹ̀ Yorùbá.
Oníkọlà ni, oníkọlà ni.
Ah, rárá o, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Olóòlà, olóòlà òun ló ní kọlà, olóòlù ni mo ní ẹ sọ.
Hello.
Mò ń gbọ́ yín. Ó dáa, mo ti rẹ́ni tó gbà o. Olóòlù, àwọn tó ń ṣe aṣọ ni o, àwọn tó ń ṣe aṣọ, ẹ̀hẹ́n, àtúmọ̀ àwọn tó ń ṣe aṣọ, àwọn tó ń ṣe fìlà náà ń pè ní jákàn.
Àwọn tó ń lu aṣọ.
Ah, mo ti rẹ́ni, ẹnìkan ti gbà mọ́ yín la ìyá mi.
Àwọn tó ń wọ aṣọ òfì.
Wọ́n ti gbà mọ́ yín la ìyá mi, wọ́n ti gbà, wọ́n ti gbà. Ẹ bá ń pè padà, ẹ pè padà. Ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi. Ìyá mi Adéníran, ìyá mi Adéníran Ògúnsànyà, àwọn náà kọ́kọ́ sọ pé àwọn aláṣọ ni o, àwọn aláṣọ ni olóòlà. Eégún kan bẹ́ẹ̀ ń tòótọ́ tó ń pè léegun olóòlù, ṣùgbọ́n mo ní àwọn wo, ẹ̀hẹ́n, iṣẹ́ ni, iṣẹ́ ọwọ́ ni, iṣẹ́ ọwọ́ là ń sọ. Olóòlù, àwọn aláṣọ ni, àwọn aláṣọ, àwọn tó ń ṣe fìlà náà ń pè ní jákàn. Àwọn olóòlà làwọn tó ń kọlà fọmọ o, àwọn onílà, àwọn ní àwọn, ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yorùbá ló wuyì púpọ̀. Ẹyẹlé òní bá onílé jẹ, kó bá onílé mu, kó dọjọ́ kú kó yẹrí mo róye. Òjò rọ̀ ọ̀pọ̀n wọlá.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá, ó yá. Nọ́mbà tẹ́ ẹ pè sí láti pè ń, nọ́mbà tẹ́ ẹ pè láti pè ń lẹ́hìn ẹ̀ láti pè jáde ń.
Sẹ́yìn lẹ́yìn odi. Aṣọ wíwọ̀ nílẹ̀ Yorùbá ó ṣe pàtàkì gan. Yorùbá ló ní ká múra kó jọjú, Yorùbá ló ní ká rìn kó yẹ̀yàn. Aṣọ wíwọ̀ fọkùnrin nílẹ̀ Yorùbá. Bùbá, ṣòkòtò.
Hello, ah, ìpè sà ń jápè ni.
Kẹ̀mbẹ̀, sàpàrà, agbádá.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ dákun, tẹ́ ẹ fi ń gbọ́ wa, ẹ bá wa rẹ̀ lẹ̀, etí ògbéjì, etí ògbéjì o.
Ok, èmi ọ̀gbẹ́ni Owólabí Timothy ní sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni Owólabí Timothy, ẹ káàbọ̀ sórí ètò yìí, àkíyìn dáadáa o.
Yes, ìbéèrè tẹ béèrè káyìn nísìn.
Àtìrẹ́ni tó gbà á, ó yá.
Tó. Mo ní àlàyé lórí ẹ̀ ní.
Ó yá, ó yá.
Olóòlù.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá máa ń fọ fìlà, tó ń lu aṣọ, àwọn ni olóòlù. Ìyá tí ẹ mú pé a ní ahun sọ náà sọ hàn ní pé afọfìlà àbí àwọn tó ń lu aṣọ, àwọn ẹni tó kọ pé àwọn tó ń lu aṣọ yẹn, òun ló gbà á.
Ta ló èyí tẹ́ bá gbọ́n tẹ́mi, ṣé ahun sọ náà sọ àbí alusọ?
Ahun sọ ni ìyá Ògúnsànyà sọ, wọn kọ ahun sọ.
Mo rò pé alusọ ni ẹ̀rí pé mi náà sọ pé àwọn náà ń ṣe, àwọn náà ń pè ní jákàn, àwọn náà sì máa ń lu aṣọ.
Ahun sọ, ahun sọ náà ṣe.
Làwọn sọ àbí?
Ahun sọ correct.
Ta ló wá sọ pé alusọ ni? Ẹ jẹ́ kí n tún wò. Ìyá mi Ògúnsànyà, ẹ wá wọ́rọ̀ o. Ta ló sọ pé alusọ? Ta ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀?
Ìfẹ́ tí máa play kí ni yóò ṣe.
Ó dáa, ẹ jẹ́ kí n lè wò. Ẹ ṣeun, ẹ ṣeun fún àkíyèsí tẹ́ ẹ pè wá sí ìwọ̀n ọ̀gbẹ́ni Timothy. Ẹ ṣeun dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ẹ bá mi wò ó, ta ló kọ́kọ́ sọ pé alusọ tàbí àwọn tó bá ti sọ̀rọ̀ aṣọ, pé àwọn tó bí àwọn tó ń fọṣọ àbáwọn tó ń lu aṣọ, ẹ̀hẹ́n, ẹni bá kọ́kọ́ sọ. Mo rò pé ìyá mi Ògúnsànyà, mo rò pé alusọ náà sọ ni, n ò mọ̀ pé ahun sọ ni o. Ó yá, ó yá, ó yá, ẹ bá ń wò ó lọ́dọ̀ yín bẹ̀ wọ́n, ta ló kọ́kọ́ sọ pé àwọn olóòlù làwọn tó ń lu sọ o?
Rántí ọ̀la ọ̀jàre, bá a bá wáyé, bá a bá ṣe rere, ìtàn ròyìn. Ẹni tó wáyé tí ò bá ṣe rere, àkọsílẹ̀ ńlá bọ̀ wá bá. Bọ́mọdé ò bá bá tàn, a sì bá àrọ́bá. Mo ṣe bí àrọ́bá tó ní bàbá àtàn. Lágbájá ṣe rere láyé, mo ṣe bí tàn ó sọ. Bẹ́ẹ̀ yóò bá sì ṣe rere láyé, ṣe bí tàn ó sọ̀rọ̀. Ni Yorùbá fi ń sọ pé gbogbo tá a bá ṣe, bó bá dọjọ́ iwájú, yóò sì wá sọ̀rọ̀. Ẹwà èdè Yorùbá wuyì púpọ̀ láwùjọ. Yorùbá ní ká pa àlọ́, àlọ́ àpamọ̀ àtàlọ́ àpagbè, Yorùbá ló ní gbogbo wọn. Yorùbá ń fi àlọ́, wọ́n fi ń gbọmọ yànjú ni. Ìtọ́ ti ṣẹlẹ̀ rí sáwọn kan nígbà kan, èèyàn tàbẹ́ranko ṣé bó ń là lọ ó tún
Ó yá, ó yá, ẹ dákun, ẹ bá ń wò ó, ta ló kọ́kọ́ sọ pé àwọn tó ń lu aṣọ ni, tí kìí ṣe àwọn tó ń hun sọ wò? Ta ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀? A ti sọ àwọn tó lòlù jẹ́ àwọn náà ń lu aṣọ, ẹ̀hẹ́n, tó máa ń ṣe, ẹ máa ń fọ aṣọ ni. Àwọn tó tẹ̀sùn ṣe fìlà, àwọn atúmọ̀ pé wọ́n ní jákàn. Ẹ̀hẹ́n, ó yá, ó yá, ó yá, ta ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀? Yàtọ̀ fún ìyá mi Adébáyé pé àwọn náà sì ní ẹ bá ń wò ó dáadáa. Mo mọ̀ pé wọ́n dáhùn ju bẹ́ẹ̀, wọ́n dáhùn ju ẹ̀, wọ́n fi ìdáhùn kan, ìdáhùn tán fi síta ju ọyọ kan lọ.
Bóyá yẹn ni ọ̀gbẹ́ni Timothy rí, ṣùgbọ́n ẹ tún bá wa wò, ẹ bá wa wò.
Ẹ máa kọ́gbọ́n níbẹ̀ o, ẹ máa kọ́gbọ́n níbẹ̀ o, ètò ẹ̀wà èdè Yorùbá.
Bẹ́ẹ̀ ni ìyá mi Ògúnsànyà ni ìkejì tán dáhùn ni àwọn tó ń hun sọ. Èyí tí wọ́n kọ́kọ́ dáhùn síwájú àwọn aláṣọ ni wọ́n pè é. Tẹ́ ẹ bá wò ó, ẹ lọ tún wò dáadáa, ẹ lọ tún wò. Ẹ ṣeun fún àkíyèsí yín.
Ètò ẹ̀wà èdè Yorùbá ó máa júṣe o. Ó ti dóde o, owó ti dóde o, ètò ẹ̀wà èdè Yorùbá.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Olúṣọlá Adébáyọ̀ ní ń pè yín.
Olúṣọlá Adébáyọ̀.
Ìyá Ògúnsànyà náà ni. Ìyá Ògúnsànyà àwọn tó padà tó fi.
Wọ́n tún padà tún dáhùn míì ní bẹ́ẹ̀ ni, ọ ṣeun.
Àìbá mọ̀ bí alákọ̀ọ́kọ́ Yorùbá
tí ò bá ẹ ṣeun, ọ̀rẹ́ pé èmi náà ti sọ bẹ́ẹ̀.
Àwọn náà kọ́ gbà.
Èmi náà, ọ ṣeun, kò ní bàjẹ́ fún ọ. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin igi lẹ́yìn ọgbà ìrẹ́ o, kò ní bàjẹ́ fún yín bàbá mi Timothy, ẹ ṣeun. Olúṣọlá Adébáyọ̀, ọ ṣeun dáadáa. Ah. Ẹ ṣeun, ẹ ṣeun. Ah. Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ìyá mi Ògúnsànyà, àwọn náà ni àwọn ni wọ́n kọ́kọ́ gbà á. Wọ́n tún tún ìdáhùn wọn tuntun ẹ̀ pé ẹlòmíà mọ̀ dáhùn bí méjì sí mẹ́ta pé bẹ́ẹ̀ yóò jẹ èyí ó jẹ, ṣùgbọ́n èyí tán kọ́kọ́ dárúkọ òun ẹ̀ mo máa ń wò náà kódà pé mo rí. Ẹ ṣeun, mo kí yín dáadáa. Tó o yá, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ pè wọlé. Ó yẹ bá ń dárúkọ. Kí ni kọjọ́ dá òní? Kí ni kọjọ́ dá tòní? Ó yá, kí ni kọjọ́ dá òní? Kí ni kọjọ́ dá òní o? Ó yá, ó yá, ìbéèrè nu, ìbéèrè nu, kí ni kọjọ́ dá tòní?
Látẹnu Olúwa Fẹ́mi ọmọ Àkànbí o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí Facebook la ó ti pàdé o. Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ẹ ṣe ìyá mi ò ẹ Bádéjọ, mo kí yín. Á ó mọ̀ tó jọ́ mẹ́ta, mo kí yín dáadáa. Kí ni kọjọ́ dá òní?
Lórí TikTok a ó pàdé níbẹ̀ o. Ẹwà èdè Yorùbá ìkànnì.
Ẹ ṣe ìyá mi, ẹ ṣe ìyá mi Fúnkẹ́, ẹ ṣeun, àgbà ò ní tán lórílẹ̀ o, ẹ ṣeun. Ìyá mi Ògúnsànyà náà ni o.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa. Lórí YouTube Olúwafẹ́mi Àkànbí o. Ẹwà èdè.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín o. Ta ní bá wa sọ̀rọ̀ yẹ, ẹ dákun.
Abilékọ Rótìmí náà ló tún pè wọlé.
Ẹ̀hẹ́n, ó dàbí pé nọ́mbà yìí ó máa ń dá wa ní fi máa ń ṣe orúkọ gbé síra wọn, torí pé nọ́mbà yìí náà ni ìyá mi Fúnkẹ́ fi ń pè tí n bá sí. Ó dà, ó dà, ìyá mi Rótìmí àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣeun, ẹ ṣeun, inú mi dùn báwọn, kò ní bàjẹ́ fún yín. Ó yá, ó yá, kí ni kọjọ́ dá òní lẹ́kùnrẹ́rẹ́ lédè Yorùbá?
Ọjọ́ kẹfà, ọjọ́ àbámẹ́ta, oṣù Ọ̀pẹ, ọdún 2025.
Ẹ ṣeun, ẹ ṣeun, ah, ẹ ṣeun. Bó tiẹ̀ ṣe pé Olúwaṣẹ́gun Àkànní ó ti sọ, àmọ́ mo fún yín, mo fún yín má, mo ń dá yín lóhùn ìyá mi.
Mi olóòtú.
Mo ń dá yín lóhùn ìyá mi.
Ọjọ́ kẹfà, ọjọ́ àbámẹ́ta, oṣù Ọ̀pẹ, ọdún 2025.
Ah, ah, kí ló dé tẹ̀sí tó á gbológbìfọ̀? Mò ń gbọ́ yín, ẹ̀sìn tó á gba ògbìfọ̀.
Ẹ gbé síbẹ̀. Ṣé ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín ìyá mi.
Olóòtú, mi gbọ́ yín mọ́ o.
Èmi ń gbọ́ yín dáadáa, ó dàbí pójú òpó ọ̀dọ̀ yín ò tọ́. Èmi ń gbọ́ yín ìyá mi Rótìmí, mo ti mú yín, mo ti mú yín. Ẹ padà síbi tẹ́ ẹ ti ń gbọ́ wá, mo ti mú yín.
Olóòtú.
Gbogbo ayé pátápátá, ẹ má jẹ́ gbàgbé ìṣẹ̀ṣe Yorùbá, ẹ má jẹ́ gbàgbé àṣà wa. Àṣà wa gbígbé lárugẹ lórí ẹwà èdè Yorùbá náà ni.
Ìyá mi Rótìmí láti ìlú Ìlọrin, mo ti mú yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, ẹ gbà á. Olúwaṣẹ́gun Àkànní náà ti gbà á, àmọ́ kò sí wàhálà. Olúwaṣẹ́gun Àkànní lè wọlé padà báyìí. Ìdáhùn rẹ báyìí, a ó kà á pé ọgbà, a ó kà á kó ọgbà lẹ́yìn eléyìí. Ó sì kú bí ìbéèrè bíi mélòó kan tá ó béèrè lọ́wọ́ ara wa sí i ká tó lọ lórí ètò.
Nípa Yorùbá. Ẹwà èdè Yorùbá. Ohun tó ní ṣe nípa Yorùbá pátápátá. Yorùbá. Àtẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ káalẹ́ yín ìyá mi. Ah, ó mọ̀ sọ́wọ́ àwọn ìyá lálẹ́ òní, kò ní bàjẹ́ fún yín o. Ìyá mi Bádéjọ kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín ìyá mi o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun olóòtú.
Ọ̀dà ọ̀dà, ẹ̀hẹ́n, orúkọ ọba wa ìlú Òkè Ọdẹ sẹ́yìn náà gbọ́, ìwọlẹ̀ gbọ́ ń bẹ̀, kí lorúkọ ọba ìlú Òkè Ọdẹ kí n tó lọ sínú ìbéèrè?
Ọba Mufutau Àkànbí Adébáyọ̀ Rahim.
Kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun ìyá mi. Ẹ dójú tì mí rí, ojú òsì ní tì yín o.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Tẹnitẹni tẹkísà ní tàtàn.
Ó yá ìyá mi, ṣe ti ṣe tán?
Ojú òpó ti dàrú báyìí.
Ah, ṣé ń gbọ́ mi ìyá mi? Kí lá ń sòpò ìlálẹ̀ yìí báyìí? Ìyá mi Bádéjọ, ṣé ń gbọ́?
Mò ń gbọ́ yín.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ìbéèrè yín rèé. Ẹ bá ń fà mí sórí ọ̀rọ̀ yìí o, ẹ bá ń fà mí sórí ọ̀rọ̀ yìí. Ah, mo mọ̀ pé n tẹ́ ẹ fi ń gbọ́ mi lẹ́ fi ń gbọ́ padà mọ́, tẹ́ ẹ bá lè mú wálẹ̀ dáadáa kò bá dùn mọ́ mi ọ̀pọ̀.
Mò ń gbọ́ yín olóòtú.
Ó yẹ fà mí sọ̀rọ̀ yìí ní pápápá èjèèjì káwọn èèyàn tó gbà á. Alága ìbílẹ̀.
Mò ń gbọ́ yín olóòtú.
Alága ìbílẹ̀, ẹ fà mí sórí ọ̀rọ̀.
Alága ìbílẹ̀. Alága ìbílẹ̀.
Mi ò gbọ́ yín dáadáa.
Ẹ fà mí sálága ìbílẹ̀, alága ìbílẹ̀, ẹ fà mí sí lórí.
Remi re dòmídò. Remi re dòmídò.
Ẹ ṣe ìyá mi, kò ní bàjẹ́ fún yín, mo ti gbọ́ yín, ó dà ó dàbọ̀ ná.
Remi re
Mo ti gbọ́, mo ti gbọ́ yín ìyá mi Bádéjọ. Rèmíre rèmídẹ̀ rèmídò, ẹ sọ lẹ́ẹ̀kan sí i.
Remi dòmídò.
Ẹ ṣeun, rèmíre dòmídò, alága ìbílẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín, ó kọ̀ yín ti wọ̀wé ìyá mi Bádéjọ.
Ọ̀pẹ́ mi títí mo ṣe bójò lórọ̀ bá nìkan. Òjò pàkí lápá kan dápá kan sí. Òjò pa
Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ẹ wo, ó mọ̀ wù mí ká mọ̀ ká tún lọ sí o, ó wù mí. Ah, àmọ́ ọjọ́ wa ti lọ, ọjọ́ wa ti lọ, ẹ dákun. Ah, ọjọ́ wa ti lọ, ọjọ́ wa ti lọ dáadáa. Tó ẹ wá jẹ́ kí n bóyá kí n béèrè lórí àmì, kí n kàn fi ṣe ìbéèrè tí ó kẹ́yìn, ìbéèrè tí ó kẹ́yìn lórí àmì.
Onígbó dágbó méjì.
Ó yá, ìbéèrè tó kẹ́yìn lórí àmì rèé.
Máa kọ tìkótìkó. Ó dágbó méjì. Díẹ̀ ní yẹyẹlé, díẹ̀ ní yẹyẹlé, ibi gbogbo ní ràdàbà lọ́rùn.
Ṣe ti ṣe tán kí n fún yín ní ìbéèrè kan tó kẹ́yìn báyìí lórí àmì, kí n kàn fún wa ká fi parí ètò náà ni. Òkè Àgùnlà, Òkè Àgùnlà, ó yá, ẹ bá ń fà mí sí. Òkè Àgùnlà, Òkè Àgùnlà, ẹ bá ń fà mí sí o. Òkè Àgùnlà, ẹ dákun, ọjọ́ wa ti lọ, a ò lè gbé pè mọ́. Òkè Àgùnlà, ó yẹ, ẹ bá ń fà mí sí, ẹ bá ń fà mí sí Òkè Àgùnlà ká fi parí ètò lónìí. Ah, ọ̀rẹ́ ìfẹ́ Olúwa, lọ wo message àti send message sí ọ, lọ dáhùn sí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a bá play game a mú wa torí pé a ò share rẹ̀. Ẹni tí ò bá sì ti share rẹ̀ àti láàárọ̀ kódà kẹ́ni ń gbà á ní mú o. Ara àwọn òfin nu tó wà lórí ètò game tá à ń play fun game. Ẹni tí ò bá ti share rẹ̀ gbogbo bóyá ẹ question ni tẹ̀ bá ti share rẹ̀, tá a sì tún sọ pé a mú yín tẹ̀ bá ti share rẹ̀, tẹ̀ bá ti follow rules, ẹ share, ẹ like, ẹ dẹ̀ comment, a ní mú yín, kódà kẹ́ gbà á, a ní mú yín o. Adéọlá ẹ Peter, ó yá, Adéolú Peter, ìwọ náà lọ fi àti send message sí yín. Ikọ̀ Ẹwà Èdè Yorùbá wọ́n ti send àtẹ̀jíṣẹ́ sí yín, ẹ lọ fi àwọn ẹ lọ kà á kẹ́tẹ̀lé àwọn àlàálẹ̀ tí wọ́n ti fi síbi àtẹ̀jíṣẹ́ náà, kò ní bàjẹ́ fún yín o. Ó yá, ó yá, Òkè Àgùnlà. Ẹ̀yin tẹ́ ń ṣe dòdòdòdòdòdò, kí ló dé, kí lẹ́ ń dòdòdòdòdò? Òkè Àgùnlà.
Olúpàkó àkókò olúpàkó àwòrán. Ọba tí gbógunró àgbàgbà forí sọ. Mo dúró ní sàrẹ́ wọn fún mi lóyún. Mo sùn ní sàrẹ́ wọn fún mi lóyún àdó. Olùfẹ́ ọba kan bí olóòtú wa.
Ẹ ṣeun.
Ṣeun, ẹ ṣeun bàbá mi Akínyọ̀mí, mo kí yín dáadáa. Ẹ ṣeun o bàbá mi Akínyọ̀mí, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bàbá mi Akínyọ̀mí, àwọn náà kọ́kọ́ gbà ó dòdòdòdòdò òkè àgùnlà. Bẹ́ẹ̀ ni, dòdòdò náà ni òkè àgùnlà dòdòdò. Bẹ́ẹ̀ ni, Akínyọ̀mí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ káàbọ̀ olóòtú.
Ẹ mọ̀ pẹ̀lẹ́.
Tó.
Ẹ̀yin lẹ́wà bá wa kásẹ̀ ètò yín lẹ̀, bá wa kí gbogbo àwọn èèyàn pé ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa, ó yá, ẹ bá wa kásẹ̀ rẹ̀ lẹ̀.
A kí gbogbo àwọn tí wọ́n ní oore ọ̀fẹ́ láti gbọ́ ètò yìí ní gbogbo ibikíbi tí ẹ wà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
A kì í pé ẹ ṣé o.
Ẹ ṣeun.
Tí ẹ ti mú owó tẹ fi ṣe dúpọ̀ kò ní tán o.
Àmì àṣẹ Èdùmàrè.
Olóòtú ni ó mọ̀ wá, àwa sì ni wọ́n mọ̀ bí lágbára ní àwa náà mọ̀ bá lágbára Èdùà.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé o, àti gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, ẹ ṣé o, yóò dára fún yín.
Ẹ ṣeun. Pẹ́ẹ́ tí ẹ bá ń kí gbogbo ilé pátápátá, ẹ ṣeun, mo kí yín o, ẹ ṣeun, kò ní bàjẹ́. Ìyá mi Àmọ̀wó kọ̀ ya abilékọ Àmọ̀wó Olúwabùkọ́lá.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ ṣeun. Ó yá, ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí yín. Ìyá mi abilékọ Àmọ̀wó, ẹ lọ bá ń fà káǹtì yín lẹ̀. Ó yá, ń darúkọ wa o, ẹ lọ fà káǹtì wa lẹ̀ o. Ìyá mi Àmọ̀wó, ẹ fà káǹtì yín lẹ̀. Ìyá mi Bádéjọ, ẹ fà káǹtì yín lẹ̀. Bàbá mi Akínyọ̀mí, ẹ fà káǹtì yín lẹ̀ o. Olúṣọlá Adébáyọ̀ Àkànní Olúwaṣẹ́gun, ẹ fà káǹtì yín lẹ̀. Ìyá mi Rótìmí, ẹ fà káǹtì yín lẹ̀ o. Ìyá mi Fúnkẹ́, ẹ fà káǹtì yín lẹ̀. Ìyá mi Ògúnsànyà Adéníran, ẹ fà káǹtì yín lẹ̀ o. Bàbá mi Òjó, bàbá mi Òjó ìlú lẹ́ẹ̀rí o, ẹ bá ń fà káǹtì yín lẹ̀ o, ẹ bá ń fà káǹtì yín lẹ̀, ẹ bá ń fà káǹtì yín kalẹ̀. Aha, gbogbo àwa tí mo dárúkọ ohun, àwa tá a lórí ọ̀fẹ́ láti gba àwọn ìbéèrè wa dáadáa nù, ó yẹ bá ń fà káǹtì wa kalẹ̀. Bàbá mi Òjó, ìyá mi Bùkọ́lá Àmọ̀wó, ìyá mi Fúnkẹ́ Bádéjọ, ìyá mi Fúnkẹ́ láti ìlú Ìlọrin, ìyá mi Rótìmí, óyá óyá óyá, Olúwaṣẹ́gun Àkànní, Olúṣọlá Adébáyọ̀, bàbá mi Akínyọ̀mí, ó yẹ mọ́ fàkáǹtì náà gbẹ̀yìn tí mo ti dárúkọ yín o. Èyí lọ́lọ́run ní pé ẹ̀kẹ́sìn járí lónìí lórí ètò. Óyá óyá, tẹ́ ẹ gba àwọn ìbéèrè wa dáadáa. Kì í ṣe pé ẹ̀yin nìkan lẹ gbà á, ọ̀pọ̀lọpọ̀ náà ló gbà á, ṣùgbọ́n ẹ̀yin lẹ lórí ọ̀fẹ́ láti kọ́kọ́ kọ́ ni o. A kí yín dáadáa, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gúnyán léyìí, mo kí yín, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ṣe bẹ̀ náà, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ wá rọ́jú jẹ́ ẹ̀kọ́ àìbínú o, kò ní bàjẹ́ fèmí àtìyín o. Òpin ọ̀sẹ̀ láwàánú rẹ̀ yìí, àásòpin ọ̀sẹ̀, ọ̀sẹ̀ ayọ̀ la fi ṣe o. Ìsinmi ayọ̀ là á sì ṣiṣẹ́. Ẹ wá jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Bá a ṣe ń súnmọ́ wa, tọ́dún súnmọ́dún, tọ́dún súnmọ́dún, tá a náà ń súnmọ́dún báyìí, ẹ jẹ́ ká sọ ọ ṣe o. Gbogbo ìrìn àjò tá a bá rìn, ẹ jẹ́ ká rìn lójúmọmọ o. Èyí tí ò bá ṣe dandan ká rìn, ẹ jẹ́ ká fìdí pọ̀n gbá sílé o. Ọba mi ò ní já rí náà ń sì, Ọlọ́run mi ò sì ní jẹ́ ká kó sọ́wọ́ lọ́wọ́ o. Ayọ̀ là á fi sọdún o. Ìbànújẹ́ ò ní bèmí àtìyín. Bọ́dún yìí ṣe wá ń lọ sópin, Ọlọ́run ó tà wá lórí ọdún o. Orí ọdún sẹ́, ọba mi òkè yóò tà wá lórí ọdún o. Tó àkíwà dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí o. Ìpàdé wa tún dọjọ́ ajé ní orí ètò àtúpalẹ̀ òwe Yorùbá. Ẹ jẹ́ ká pàdé ńbẹ̀ o, kò ní bàjẹ́ fèmí àtìyín. Àwọn òwe tó ṣe pàtàkì, tó ṣe kókó, àmọ́ tù nínú ètò náà. Ẹ jẹ́ kèmí àtìyín ká tún pàdé, ká lè fọ̀rọ̀ ká fi jómi toro ọ̀rọ̀. Ẹ ṣé, mo kí yín o. Ìpàdé wa ó dàbọ̀ o, ayọ̀ ni o. Ẹ ṣé o, àkíyín dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àfẹ̀yàn tí ọba sí nígboro ayé. Gbogbo ọmọ Yorùbá.